Ẹ̀yin, ẹ jẹ́ á wo fújì lápapọ̀. Ẹ̀yin, lẹ́yìn Alhaji Sikiru Ayinde Barrister tó ti gbéṣẹ̀, tá la lè pè ní number one nínú fújì báyìí?
Number one fújì lọ́wọ́ tá a wà yìí tó jẹ́ àgbàlagbà, Alhaji Kollington ni àgbàlagbà fújì tó jẹ́ àgbàlagbà fújì lẹ́yìn tí Barrister ti lọ. Alhaji Kollington, Alhaji Wasiu gan ò jiyàn, wọ́n jiyàn, wọ́n jiyàn. So àwọn àgbàlagbà míì tó wà gan lábẹ́nú, wọ́n jẹ́ àgbàlagbà nínú fújì tá jẹ́ ẹ̀dà tálájì náà máa ń gbóṣùbà fún. Ẹ ti understand? But n tó jẹ́ pillar fújì tí fújì ò fi tí ì wò, Alhaji Wasiu ló gbé dání.
Ṣe ń lọ fẹ́ jẹ́ kíràwọ̀ wọn fẹ́ bo ti Alhaji Kollington tẹ̀ dákọ̀?
Nítorí sẹ́ni pé ṣé wọ́n pé ẹ̀ tá a máa ń sọ̀rọ̀ bá a ṣe gbé iṣẹ́ dání, àwọn Alhaji Kollington bàbá ni wọ́n. Ẹ ti understand? Bàbá ni wọ́n, àgbàlagbà sì ni àgbàlagbà. Àwọn ní ibi tí àgbàlagbà bá jókòó, ọmọ kí ọlọmọ bá gbé bàbá, kí ni ẹ fẹ́ ká ṣe báyìí? Ẹ ṣùgbọ́n n tó jẹ́ fújì, àsíá fújì, Alhaji Wasiu ló gbé dání o. Alhaji Wasiu ló gbé dání.
Kí lẹ rò sí ìgbésẹ̀ Alhaji Sikiru Ayinde Barrister nígbà tí wọ́n ń kọrin lọ́wọ́ tán ṣí fìlà orí wọn gangan tán fi dé K1 lórí? Ṣé ẹ rí gbó Tí wọ́n ń sunkún, ẹ̀yin yòókù ẹ rí bí ìgbà pé gbogbo
Táwọn méjèèjì wà ń sunkún. Ṣé kìí ṣe pé orò kan ni, ṣé kìí ṣe orò kan ni ẹ ń dọ́gbọ́n ṣe?
ní ẹ Dọ́gbọ́n ṣe.
Èèyàn ṣe é sí fìlà lórí.
Lórí.
Fìlà àwọn òsì sáìsì Alhaji Wasiu dáadáa, ṣùgbọ́n wọ́n sá rí bọ̀ lórí.
Àbí etí lọ́dà
Àwọn kan ní ìṣẹ̀lẹ̀ ẹjọ́ náà bí ìgbà téèyàn gbé ògo fújì pé Wasiu o ọ̀dọ̀wọ́ rẹ̀.
Ògo Fújì. Gbà Gbogbo wọn.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ pé ah, bí mo ṣe ń gbéṣẹ́ yìí lọ, ọmọ yìí dẹ̀ bá mi gbéṣẹ́ yìí lárugẹ. Ẹ ti ọ̀rọ̀ sáà ìwà mi. Ok, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ láìpẹ́ pẹ̀lú Alhaji Wasiu àtẹ̀mí náà. Ẹ wo orú àdúrà tálájì ṣe tán, ṣàdúrà fún mi tán, dẹ̀ tún tọwọ́ bàpò, tán dẹ̀ tún náwó fún mi. Inú wọn dùn sí mi ni pé iṣẹ́ yìí, ọmọ yìí yóò dojú iṣẹ́ yìí tì mí. So ti yín nìsín, ṣé mo pé àwọn Yorùbá ní gbégbó ẹni bá jóore, Orí ọmọ yìí àtọkùn orí ló yá Barrister ń gbà yẹn.
Orí ayé àtọ́.
Alhaji Barrister pé ah, ọmọ yìí kò dojú tì mí, kò bá sẹ́ mi jẹ́. Nítorí ṣẹlẹ̀ gan nìyẹn o. Nítorí ṣẹlẹ̀ tẹ́ bá rí ọmọlẹ́yìn yìí tó ń ṣe dáadáa, tó mú iṣẹ́ yín dání, tó gbámú, tó ń ṣe bí ẹ ṣe fẹ́, kódà tó ń gbé jù yín lọ gan, ah, tinútinú lẹ́ fi ṣàdúrà, tinútinú Alhaji Barrister fi ṣàdúrà ńjọ́ yẹn. Nítorí ṣẹlẹ̀ gan nìyẹn.
Tinútinú.
Tinútinú, tọkàntọkàn ló fi ṣàdúrà.
Ṣé àwa lè pé ká gbà pé ẹ̀yin tẹ̀ ń kọ line Wàsíù àti Wàsíù, ọwọ́ yín ni fújì wà báyìí?
Ah, ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ gbogbo èèyàn, but nǹkan tó mo fẹ́ sọ náà ni pé fújì, bó bá ṣe jára mọ́ sí, tó mú tó sí, ló ṣe bára ẹ̀ ń bẹ̀ sí. Ẹ ti understand? Bó bá ṣe jára mọ́, tó mú tó iṣẹ́ ẹ sí, ló ṣe bára ẹ̀ wájú sí.
Ẹ̀yin, fújì mi, fújì mi, olórin kan ní ẹ má sọ pé fújì yẹn mọ́, pé ẹ ṣe lè pè ń fújì yẹn, kí n lè bá débẹ̀.
Ẹ ṣe gan. Sẹ́rí fújì tí òǹkàlùkù ń play lọ́wọ́ tá a wà yìí, style Wasiu Ayinde ni. Ká kó jìtá bíi mẹ́ta sẹ́yìn, ká fi sáàsì gbogbo ẹ̀, Wasiu Ayinde ló blend ẹ̀. Ẹ ti understand? Alhaji Barrister, àwọn Alhaji Kollington náà ti lu piano rí o. Ẹ ti understand? Barrister máa gbọ́, máa gbọ́, máa gbọ́ mo ṣe ń kọrin, máa gbọ́ mo ṣe ń tẹ piano. Ẹ ti understand? But Fuji Wasiu, Alhaji Wasiu, ó blend Fuji tiẹ̀, ó wá gbé sórí key. Ẹ ti understand? Jìtá wọlé, everything wà ń bẹ̀. Débi pé tó máa ń kọrin yẹn, jìtá yẹn àti keyboard àti everything, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. So gbogbo oní Fuji náà ló ń lò bẹ́ẹ̀. Fuji mi.
Fújì mi.
Ẹ bó ṣe.
Fújì mi.
A ti gbọ́ pé àárín ẹ̀yin àti Alhaji Wasiu Ayinde ọ̀dánmọ́rán.
Ó sì hàn nínú àwọn àlàyé tẹ́ ẹ ṣe fún wa pé ìfẹ́ wà láàrin yín. Ẹ ṣé torí Alhaji Wasiu Ayinde tó kó yín mára tẹ́ ẹ kó jẹ ní ó jẹ́ kẹ́ ẹ láṣepọ̀ pẹ̀lú àwọn olórin fújì yòókù?
A mú lásìkò pẹ̀lú àwọn olórin fújì o dáadáa, a mú lásìkò pẹ̀lú àwọn olórin fújì.
Bí àwọn bíi?
Pasuma dá sí mi gan, èèyàn dáadáa ni. Èmi àti ẹ̀ láṣepọ̀ dáadáa. Níjọ́ tó ó ti wálé mi rí lÓgbómọ̀ṣọ́.
Ìyẹn Alhaji Wasiu Alabi Pasuma.
Pasuma, mo ti máa ń wá a lọ dáadáa. Pasuma àjọlẹ̀pọ̀ gan láti 1990, 95 láti mọ̀ra báyìí. Àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wa, but èèyàn ò lè mọ̀, èèyàn ò lè mọ̀. A máa ń gbé fúnra wa dáadáa, èèyàn ò lè mọ̀, but èèyàn dáadáa ni. So dáa, òun fújì yòókù náà, kò sẹ́ni tí mi ò sún mọ́.
Àìlè fi Alhaji Wasiu Ayinde ṣeré ló mú káwọn aráalé fi ìbéèrè kan ránṣẹ́ pé àwọn èèyàn sọ pé Alhaji Wasiu Ayinde mú yín rìnrìn àjò táwọn náà rìn, pé torí ẹ̀ ló fi ṣe tó ló fi dàbí ẹni pé tẹ́ bá ń gbọ́ tán máa ń gbọ́ orin yín, ẹ rò pé Wasiu Ayinde gangan ní ń kọrin ni. Ó dìgbà téèyàn bá tó dé di kíní kó tó mọ̀ pé tọ̀ K1 mọ̀ ni, kì í máa ṣe àmì RK1 ni, kì í ṣe K1 the ultimate o. Ẹ ṣe lè sọ fara lé irú ìrìn àjò tẹ́ ẹ jọ rìn pọ̀ tọ́lọ́run fi ní kí gbogbo ẹ̀ ó rí báwọn?
Ìrìn àjò tí mẹ́mẹ́ ni pé mo study music wọn dáadáa láti ìgbà tí Talazo System ti wà. Mo study ẹ̀ dáadáa, mo dẹ̀ get ẹ̀. So ìrìn àjò tó mẹ́mẹ́ ni, kò sí ìrìn àjò kọ̀ọ̀rọ̀ kankan, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So kò sí, but mo study music yẹn, mo dẹ̀ Ọlọ́run dẹ̀ fún mi ṣe.
Alhaji Ramon Akànní, lẹ́nu ọjọ́ mẹ́ta, awuyewuye kan lọ lórí ayélujára pé ìjọba àpapọ̀ ń fún ẹ̀yin onífújì, tẹ́ bá ti irú ẹ̀yin ní ìsìn, ó kù ọdún 2 tẹ́ fi pé 50 ọdún tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, wọ́n náà ń fún yín 500,000. Ṣé lóòótọ́ ni? Àwọn kan ní rárá o, Alhaji
Wasiu Ayinde ní ń fún yín. Ṣé ń ṣe bonanza ni?
Kó ló jẹ́?
Ń ṣe bonanza ni.
Ẹnìkan lòun ò rí gbàjọsùn 2 àbí 3 lọ.
Ní ọba dúró mọ́.
Ẹnìkan lòun gbà lọ́dún kan àtààbọ̀. Èwo ni ká dìmú gan-an? Ìjọba àpapọ̀ ń gbowó fún yín lẹ́yìn
fẹ́yìn onífújì, ẹ̀ sì sọ nǹkan kan fún wa.
Torí Ọlọ́run.
Ìjọba ò sanwó fún onífújì kankan o. Ìjọba ò sanwó fún onífújì kankan. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Aláàjì tó ṣe, wọ́n ṣe láti fi tó ń ran àwọn àgbààgbà, àwọn elders tó ń bẹnu fújì lọ́wọ́ ni.
Aláàjì wo?
Aláàjì Wasiu Ayinde. Wọ́n ṣe lápò ara wọn láti ran àwọn àgbààgbà nínú onífújì, àwọn elders ni wọ́n ṣe láti fi ràn wọ́n lọ́wọ́.
Alhaji Ramon Akànní, wọ́n lẹ́yìn onífújì ò kì í sábà tọ́jú àwọn ọmọ tó wà lẹ́yìn yín, tí ì ṣe pé ìdínà tí wọ́n fi yín lẹ̀ lọ́sàn-án kan òru kan tán já yín tàn mọ́. Kírẹ́tẹ̀ kì í tọ́jú wọn, kírẹ́tẹ̀ ń fún wọn ní tán bá fẹ́?
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Kódékódé làátà kò tó, gbígbó ajá kan kì í fọ́já lórí, ariwo kìkì kò ní pàyà ẹlẹ́kọ̀ọ́. Drive TV podcast, ohun ojú ń rí tẹnu ò ní lè ròyìn tán. Mo nígbàgbọ́ pé àbáyín dáadáa, àkúdédé àsìkò yìí. Ìyálòde Àjàwà, èmi Bọ́lájí Sànúsí ni mò ń perí rẹ̀ òkè àwọn ọmọ Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ fi kalẹ̀ sí, tẹ́ ẹ̀ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá. Lágbára lọ́wọ́ Olódùmarè, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Ẹ máa rí tajé ṣe. Orúkọ mi ò yí padà, olóyè àgbà nílé Àjàwà, ọmọọbabìnrin Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. Ẹ Bọ́lájí Sànúsí.
Ẹ ká máa wọ nílẹ̀ kọ́mọba àbò ṣe gbàgbé ìlérí tá a ṣe fún yín pé àní sàṣàkùsà lórí ìkànnì yìí àti lójú àtẹ yìí, nǹkan ẹyọ kan lẹ́ṣẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ subscribe kẹ́ lè túbọ̀ máa gbádùn wa.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa like, ẹ máa share, ẹ máa comment. Bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa, àwa náà ò ní já yín nítàn mọ́. Ọlọ́run ò dẹ̀ ní paná ìfẹ́.
Àṣẹ.
Ibi tí Awíládé ọ̀rọ̀ bù ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀ ta tún jù sínú odò lọ́tẹ̀ yìí, ẹja ńlá ló gbé.
ẹja ńlá ló
A ti sọ fún yín pé àní mọ́ mú àwọn èèyàn sá, àní mọ́ mú wọn wá. Àwọn ẹni ẹ̀sà, àwọn ẹni àmì, àwọn àmì tó pàtàkì nínú àwọn àmì gidi tọ́lọ́run ọba dá.
Àwọn ẹni orí ṣàdá.
Àwọn tí orí ṣàdá, àwọn tí Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ pilẹ̀ sà lẹ́sà.
Bẹ́ẹ̀ni.
Tọ́yọ̀ǹda gbogbo ẹ̀bùn fún. Kí ni à ń fọ̀ lẹ́nà tá à ń nà lẹ́fọ̀ tá à ń sọ ni pé àwọn tá a tún mú wá lónìí gbogbo ìràwọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Alhaji Ramoni Àkànní àgbà onífújì.
Bẹ́ẹ̀ni.
Nílẹ̀ Nàìjíríà yìí, nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní tilétilé nílùú Tògbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Alhaji Ramoni Àkànní, ṣàlàáfíà lẹwàsà?
Àdúpẹ́ fọlọ́run, àlàáfíà la wà ó, sí dáadáa la bá yín.
Dáadáa lẹ bá wa.
Dáadáa la wà. RK1, kí àwọn èèyàn ó lè mọ̀ pé ẹ̀yin ni lóòótọ́, ó ní kinní kan tí ẹ máa fi ẹ tí tẹ́ ẹ fi máa dá wa lára yá tá a fi mọ̀ pé yes, Ramoni Àkànní nù.
Bẹ́ẹ̀ni.
Ramoni mo tún ti dé, orin fújì mi buwáyà ọ̀làrìnrìn, fàájì mi dùn púpọ̀, jẹ́ ká mú jó. Orin àwa ó ti mú fọwọ́ ọ̀nà sún síwájú, iwájú lẹ́sà ti mọ̀ bójúgùn gbé. Ramoni a ò máa ní dọ̀là rẹ̀yìn, ọ̀làrẹ̀wájú ni wá, Olúwa tó ń tì wá lẹ́yìn kò ní jẹ́ àtẹ.
Àṣẹ. Alhaji Ramoni Àkànní, Mr Lecturer, ẹ̀yin kan náà ni RK1.
Mò ń jẹ́ yín.
Tí mo bá fẹ́ bi yín, mo mọ̀ pé iṣẹ́ fújì ó bẹ̀rẹ̀ láti bí wéré, àwọn tó ń jí wéré. Ẹ ṣe jí wéré?
Ah, mo jí wéré, mo jí wéré.
Kí ni wéré gan?
Wéré ni orin tí a máa fi ń jí àwọn èèyàn ní òru lásìkò àwẹ̀. So lásìkò àwẹ̀ la máa ń jí wéré. So a máa fi ń jí àwọn èèyàn lóru kan dìde kan jẹ sàárì.
Ẹ ṣé a wá lè sọ pé mùsùlùmí ló pilẹ̀ orin fújì àbí wéré? Torí bẹ́ẹ̀ ṣe sọ nísìnyẹn ni pé ìgbà àwẹ̀ òun ni ẹ ṣàgbékalẹ̀ wéré fún. Ṣé mùsùlùmí ló ní fújì nu?
Ó bẹ̀rẹ̀ látòrí mùsùlùmí, lórí ẹ̀sìn mùsùlùmí ló ti bẹ̀rẹ̀. Ṣé mọ̀ pé nígbà tí ojú nígbà tó pé nígbà kan, orin tó máa ń kọ ọjọ́ àlàmísì làwọn ọmọ àfáà gangan máa ń kọrin káàkiri káàkiri káàkiri. Tá a bá gbàgbé, àwọn àgbàlagbà ló lè rántí gbà yẹn. Jíjímọ̀ kọlà náà máa ń pè. Àwọn jímọ̀ kọlà yẹn, wọ́n á máa kọrin, wọ́n á máa fi kọ àwọn ọmọ àfáà, wọ́n á máa kọrin, wọ́n á máa ya ojúlé. Ọ̀sán náà máa ń sìn yẹn. Ní àgbà ìgbà àlàmísì ní ayé ìgbà yẹn kó tó di pé ojú tún là. So tó bá wá dìgbà àwẹ̀, wéré yẹn làwọn yẹn máa ń jí, la fi máa jí gbogbo àwọn èèyàn tó ń gbà àwẹ̀ kán dìde jẹ sàárì. Orin la máa ń kọ lásìkò ìgbà náà tá a fi máa jí àwọn èèyàn.
Alhaji Ramoni Àkànní, ó tó ọdún wo tẹ́ bẹ̀rẹ̀ eré fújì?
Àkọ́kọ́ náà, ìgbà tí mò ń jí wéré, mo bẹ̀rẹ̀ wéré jíjì mi láti ọmọ ọdún 10. That was 1978 ni mo ti bá wọn jí wéré.
Lọ́hùn lọ́hùn.
Lọ́hùn lọ́hùn bẹ́ẹ̀ tí mo ti ń jí wéré. Wéré yẹn ni mò ń jí títí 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 tí wéré bá ti lọ. So a tún kó àwọn èèyàn wa jọ. Àwa máa ń kọrin ibi tí wọ́n bá ti ń ṣènáwó l'Ógbómọ̀ṣọ́.
Nígbà tí ẹ bẹ̀rẹ̀ wọn wo la lè pè ní sàwáwù yín tó lóyìnbó ń pè ní contemporaries?
Yes.
Ṣe rí nígbà yẹn, ọmọ kékeré tó ń kọrin l'Ógbómọ̀ṣọ́ ń gbà yẹn, ó sọ wọ́n torí mo bára mi lọ́mọ kékeré torí mo jogún bá láti inú ilé ni. Mo láwọn tó jù mí o tí mò ń wò tán ń jí wéré tán ìgbà tí mò ń sọ àwọn ọ̀gá Yunusa náà, àwúrèbe náà ń kọ. Chief Yunusa Àkànní, àwúrèbe náà ń kọ. Alhaji Lateef Àyìnlá, àwọn náà sì ń kọ fújì. Fújì yẹn, fújì tàwọn Alhaji Lateef, that was 1980.
Ṣé Alhaji Lati ní Aigoro?
Aigoro, bẹ́ẹ̀ ni. Àwọn Alhaji Muniru náà, àwọn náà Ìgbà yẹn làwọn náà ti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ bọ̀ sí, torí pé mi jọmọ kékeré, àwọn àgbàlagbà lèmi wò mí, àwọn ẹgbẹ́ mi tá à ń jọ ń kọrin gbà yẹn, ah, mi ò fẹ́ dá wọn mọ̀ mọ́.
Alhaji Ramoni Akànní, tí mo bá fẹ́ bí yín, ta gan ni mentor yín, ta lẹ̀ ń wò kọ́ṣe?
Mentor mi l'Alhaji Wasiu Ayinde, K1 The Ultimate.
Ọ̀gá náà jẹ́ fún yín.
Àwòkọ́ṣe rere náà jẹ́ fún mi, ọ̀gá náà jẹ́ fún mi, but ẹni tí ẹ̀ ń wò láwòkọ́ṣe pé, ah, èmi náà fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí ẹni, so K1 làwòkọ́ṣe mi. Ní 1980, olórin kan ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ń gbà yẹn, Ọlọ́run kò foríjì, wọ́n ń pè wọ́n ní Fancy Ọ̀jẹ́ládé. Gbà yẹn náà ṣaláìsí. Mo ti ń kọrin gbogbo gbà yẹn. 81, mo ti wà ní secondary school. Bàbá tó ń jẹ́ Òtòlò Mustapha Bakare.
Bàbá eléré tíátà.
Eléré tíátà. Àjọ wà nílé ìwé ni wọ́n senior mi fún ọdún kan.
Nígbà náà.
Nígbà náà. So àjọ ń bẹ̀rẹ̀, àwọn ń ṣe tíátà, èmi ń kọ fújì. So mo ti ń kọ fújì láti 81, but 1982 ni mo mú bí iṣẹ́ gan. Débi pé mo ti ń lọ, mo ti ń pawó láti 1982 yẹn. Gbogbo 80, 81, mo ti ń lọ, mo ń pawó because ilé olórin nìyá mi ti jáde. So ibẹ̀ náà bí mi sí gangan. So mo ti ń lọ sóde ní gbogbo yẹn láti bí ọmọ ọdún 10 ni mo ti bá wọn lọ sóde. But ìgbà tó di 82, láti ilé ìwé ni mo ti form band mi tá à ń ti lọ sóde. Teacher school mi yẹn, wọ́n ń pè wọ́n ní Mr. Sọlá. Ẹni tó bá lọ sí Ògbómọ̀ṣọ́ High School máa máa rántí bàbá Ìṣọ̀lá. Ẹni tó bá jọmọ tó lọ sí Ògbómọ̀ṣọ́ High School, wọ́n máa rántí. Àwọn náà pè mí pé, ah, wá, mo fẹ́ sòkú ìyá mi, ìwọ ni mo dẹ̀ fẹ́ kó kọrin. Èló náà ń gba irinṣẹ́ tó ń gba gbogbo ẹ̀, wọ́n dẹ̀ fún mi lówó.
Lọ́dún náà.
Lọ́dún náà lọ.
Ẹ dẹ̀ wá ní GS2.
Mo wà ń bẹ̀, yes, JSS 2 mo a dẹ̀ lọ. So kò tiẹ̀ sí GSS ńgbà yẹn.
Ẹ form 2 ló máa jẹ́ bẹ́ẹ̀.
Form two. Form 2 ni. So mo dẹ̀ lọ, a dẹ̀ lọ, a dẹ̀ play fún wọn. Láti gbà yẹn, máa ṣe ń gbàṣẹ́ ni.
Béèrè yìí ṣe bẹ̀rẹ̀ nu.
Bàbá Ìṣọ̀lá yẹn ni ó kọ́kọ́ gbé eré fún yín láyé.
Bẹ́ẹ̀ni, tó gbé eré fún mi àti mo gba owó lọ́wọ́ wọn.
Ṣé ẹ ṣì ń rí bàbá wọn?
Ah, ọjọ́ ti pẹ́ mi rí wọn, but mo mọ àwọn ọmọ wọn, wọ́n gbé àwọn Táyé Kàǹdé kan. Táyé Kàǹdé yẹn, ìjọ́ tí mò ń ṣe interview lórí rédíò kan nìbàdàn, ó pè sórí rédíò yẹn láti testify sí.
Wọ́n ní wéré pé àwọn tí ò bá ṣe àwọn competition mẹ́ta kan, wọn ò lè pera wọn ní àgbà oníwéré tàbí pera wọn ní àgbà fújì. Ṣẹ́yìn náà ṣe àwọn competition kan bíi senior category, little fuji, intermediate?
Bẹ́ẹ̀ ni, mo ṣe àdáadáa, mo ṣe ní town hall l'Ógbómọ̀ṣọ́ rí. 1980 ni. So gbogbo àwọn tó wà ń bẹ̀ ń gbà ẹ́, wọ́n ń pè ẹnìkan ní Wàlíjì Commander, wọ́n wà ń bẹ̀. Ẹnìkan jẹ́ Ismail, àwọn náà wà, wọ́n wà ń bẹ̀. Ẹnìkan jẹ́ Udiuda, Udiuda Sarafalani, àwọn náà jọ ṣe competition ní 1980 yẹn. Mo dẹ̀ gba cup.
Lọ́dún náà.
Lọ́dún náà.
Ẹ jẹ́ kí a wò báyìí, Alhaji Ramoni Akànní, lọ́dún tí ẹ ti ń bá eré fújì bọ̀, ó tó rẹ́kọ̀dù mélòó tẹ́ ẹ ti ṣe?
Ah, record tí mo ti ṣe á ti tó 13.
13.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ ṣe rẹ́kọ̀dù mọ́ báyìí.
À ń ṣiṣẹ́ record, kódà à ń wọ́n mọ̀ fún kan lọ́wọ́ láìpẹ́ ìlà.
Ẹ èyí tẹ́ ẹ ṣe kẹ́yìn, ọdún wo ni?
Ìta ṣe gbẹ̀yìn, a ṣe ní 2022 la ṣe.
Ẹ ṣé ká gbà pé nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, lọ́yọ̀ State yìí, ọ̀kan lára wọn tọ́lẹ́nu ń bẹ̀ nínú eré fújì ní?
Àdúpẹ́ fọlọ́run ọba. Ẹ̀ẹ́ náà ló fi máa ń sọ pé tí máa ń kọrin, mo máa ń sọ pé Ọlọ́run mi ló ń ṣe ògo, Ọlọ́run mi ló ń ṣe ògo, Ramoni ó kẹ́ mi púpọ̀ lórí iṣẹ́ mi, Ọlọ́run mi ló ń ṣe ògo. Tẹ́ẹ̀dá bá mọ núrò yọ mọ̀ pẹ́ dù. Ẹ ti understand? Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Ọlọ́run tó fi iṣẹ́ fújì kẹ́ mi, tó fi pọ́n mi lé. Ọlọ́run kẹ́ mi, alhamdulilayi.
Alhaji Ramon Akànní, kí ló dé tó ṣe yí pé style K1 òun lẹ yàn láàyò?
Ẹ lọ wo fákan, ẹ rí i pé ọ̀nà ibi tí adẹ́dàá ó padà gbà ní ni, àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe gan. Ṣe rí Fuji Barrister ní gbogbo wa ó ní kálukú gbọ́njú tó ń kọ. Ìgbà tí wéré kúrò ń bẹ̀ báyìí, tóun Barrister everybody fi ń kọrin pátápátá. Tẹ́ bá lọ gbọ́ record láti 80s láyé Fuji reggae, tẹ́ bá gbọ́ tóun Alhaji Kollington gan, ẹ rí i pé tóun Barrister náà everybody ń gbà. So Barrister yẹn òun ni ó lànà fún gbogbo wa pátápátá. Gbà tí ó di 84, Talasu system jáde. Ìyẹn Alhaji Wasiu Ayinde.
Ìyẹn Tala 84.
84. So music yẹn ó change. Gbà tó change, ah, àwọn èèyàn tó tẹ̀lé, àwọn díẹ̀ tẹ̀lé. Ṣé mo àwa ní agbègbè ibi tá a wà l'Ógbómọ̀ṣọ́ yìí, Barrister ló pọ̀ nù wa tá n kọ, Barrister everybody ń kọ. Mo wá jókòó tí máa ń gbọ́ record Barrister, ó pera ẹ̀ ní Fuji Prophet tó wá jíṣẹ́ Fuji. Gbà tí Wasiu Ayinde máa pera ẹ̀, ó lòun ní Fuji Messiah tó ń wá gba Fuji là. Mo wá jókòó, mo wá wò pé Fuji Prophet, Fuji Messiah ẹ. So ngbà tí mo wá jókòó, tí mo wá ronú yẹn, mo wá wò pé gbogbo àwa tá à ń jọ ń kọ bàrí ní Ògbómọ̀ṣọ́ ńgbà yẹn, tí n bá ṣírò nọ́mbà tí mo wà, at least màá rí i pé mo wà bíi nọ́mbà, bóyá nọ́mbà 8 àbí nọ́mbà 9 ni mo mú. Ah, mo wá wò pé, ah, jẹ́ kí èmi náà jẹ́ n cross sí line yìí. So mo wá gbá research dáadáa. So 86/87 ni mo change sí Talasu system. So 86, 87, time àti mo change sí Talasu system gan, lọ́nà wa là, lọ́nà ṣí. Ọdún yẹn gan ni mo pàdé Barrister tó ṣàdúrà fún mi. 87, àjọ play ní Anglican l'Ógbómọ̀ṣọ́ ń bí. Àwọn tó bá sì pọ́njú dáadáa, wọ́n á rántí 87.
Ẹ kíní fọ́nrán tí Alhaji Sikiru Ayinde Barrister fi ṣe àdúrà fún yín, ó ń bẹ lójú àtẹ ayélujára báyìí tí ń lọ káàkiri. Ẹ wọ́n ní àdúrà ń gan, wọ́n ní àdúrà ọjọ́ náà ń ló ṣí ọ̀nà fún yín pé ọ̀nà ìdán tẹ́lẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ lórí o. À ń dù nígbà yẹn, à ń dù, but bàbá yẹn, Ọlọ́run àkàndá ẹ̀dá ni, àkàndá ẹ̀dá ni Barrister, kọ́lọ́mbà síkúnsì mi fún wọn.
Àmín, àmín.
Bisimilayi kúlọ̀ aláwọ̀ fún.
Bismillahir Rahmanir Rahim. Kúlù Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Ah, kó tó di pé a kúrò ní agbọ̀ndàn bẹ̀rùn, gbà tẹ́ sọ pé tó ẹ cross sí line Alhaji Wasiu Ayinde, àjọṣepọ̀ láàrin ẹ̀yin àti Alhaji Wasiu Ayinde, ṣé ó sì dán mọ́rán? Torí pé ṣé kò ní sí pé orogún òwò ọmọ jẹyọ lábẹ́ rẹ̀?
Ah, àjọṣe tó dán mọ́rán wà láàrin mi àti Alhaji. Alhaji èèyàn tó dáa ni Alhaji. Níjọ́ tí mo dẹ̀ ti mọ Alhaji báyìí, jọ́ ẹ̀ ní turning point ayé mi ti yí padà.
Wọ́n ṣe yín lóore.
Alhaji jẹ́ ẹnìkan tó àwọn èèyàn máa ń wo Alhaji ń ta lọ́nà míì, bọ̀dé tó bá súnmọ́ Alhaji dáadáa, á mọ̀ pé èèyàn tó fẹ́ kí ẹni tó ń bọ̀ ga ni. Wàláì súnmọ́ bí lálẹ́ sí láwà. So láti gbà yẹn ní nǹkan mi ti change. Torí Alhaji ń gbéṣẹ́ fún mi.
Wọ́n ń gbaṣẹ́ fún yín?
Yes.
Èyí táwọn ọ̀bá lè lọ.
Wọ́n á pè mí pé Ramon, date báyìí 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 báyìí, tàbí ká sọ fún ẹnìyẹn pé ah, lọ pe Ramon, Ramon wà òkè.
Àwọn wàá gbowó rẹ̀.
Rárá, wọ́n á ní kẹ́nìyẹn lọ pè mí, wọ́n á ní gbowó rẹ̀, wọ́n á ní kẹ́nìyẹn Ẹ, kó lọ.
Wọn ò ní gbowó díẹ̀. Ó túmọ̀ sí pé wọ́n jù ú lẹ̀ fún yín yányán ni.
Pátápátá. Abájọ tẹ́yìn náà fi ń bù wọ́n ṣáré. Alhaji Ramon Akànní, ó dàbí ẹni pé ẹ pé méjì. Nínú interview K1 The Ultimate kan tí mo wò, wọ́n dárúkọ Alhaji Ramon Akànní kan tán láwọn gbórí fún. Mo wá rí i pé bẹ́yìn ṣe ń sọ̀rọ̀ ńsìn, ẹ̀yin gan ẹ̀ ń gbé fún wọn ni. Bó ló jẹ́?
Bẹ́ẹ̀ ni, Alhaji Ramon Akànní Abíọ́dún wà tó ń pè ní Tọ̀yọ́bọ̀ lẹ́kọ̀ọ́ nínú Island.
Àwọn yẹn ti wà, àgbà eléré ni wọ́n.
Ṣé Kì í ṣe pé torí pé ẹ rí wípé wọ́n jágbà lẹ́yìn náà fi wá yí orúkọ yín padà bí ṣe báwọn bàbá àtìyá tí yín ṣe sọ yín nìyẹn?
Àgbà eléré ni wọ́n. No, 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 no. Orúkọ tó ń sọ mí nìyẹn o.
Láti ilẹ̀.
Ramoni Àkànní.
Láti ilẹ̀. Wọ́n máa ń jọra wọn bẹ́ẹ̀ ni. Orúkọ máa ń papọ̀.
Ah, ẹ jẹ́ ká wo eré fújì. Ah, rọ̀tìrọ̀tì ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, ẹ̀yin ọ̀dá sí i. Nígbà tí ẹ̀ ń kọrin Wàsíù, kí ló tẹ̀yìn ọmọ pera yín lára bá ń bí ngbà náà?
Ẹ ṣe rí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí, Araba ń bí orúkọ náà ni ó ti yín nísìn. Àwọn èèyàn, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n, àwọn tó ti ẹ̀ gbé Araba ń bí sórí gan, wọn ò kọ́ style Alhaji Wasiu. Wọn kọ́ style Alhaji Wasiu, so àwọn kan gbé sórí ńgbà yẹn ni.
Àwọn wá lo super glue ni.
Wọ́n kàn gbé sórí ni, wọ́n kọ́ style Wasiu ẹ̀.
Wàsíù.
So wọ́n kàn gbé sórí ńgbà yẹn ni. Ẹ rí i pé ńgbà tó dẹ̀ yà, wọ́n drop owó kan yẹn, torí ńgbà tí kò ń ṣe láì Tọ̀ ẹ̀, wọ́n kàn sáré grab ẹ̀, wọ́n fẹ́ fi kàn fi gain ground ni.
ọ̀nà wọn. Nígbà tí Wàsíù ó bẹ̀rẹ̀ eré, ìyẹn King Wàsíù Àyìndé, wọ́n tàgé ara wọn mọ́ Barrister.
Bẹ́ẹ̀ni.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan nígbàgbọ́ pé Àyìndé tí Wàsíù ń jẹ́ dìsìn, Àyìndé Barrister ni.
Àyìndé ni.
Kí ló dé tẹ̀yìn ọ̀ tàgé ara yín náà mọ́ Wàsíù, kẹjọ wà ń sáfù kan náà kọ́ mọ́ wọ́ yín lọ?
Ẹ n tó ṣẹlẹ̀ ni pé lórí tí oní Barrister àti Àyìndé, ó kọ́ máa ń pàgọ́ gẹ́gẹ́ mo sọ fún yín. Tá a bá tú su, tá a máa ń wádìí, á pàdé Bọ́lájí Sànúsí mi tó kọ́ náà jọra wọn.
Ó tiẹ̀ wá ń The Nation.
So bó ṣe rí nìyẹn. Àyìndé lórúkọ Aláàjì dáadáa. Àyìndé ni tó ní mo gbọ́ dáadáa lẹ́nu mọ́ mi wọn dáadáa. Àyìndé lórúkì wọn.
Ní a sọ ọ́.
So kò ń ṣe pé bóyá Barrister.
Kì í ṣe ti Barrister ló lò.
Ṣé wàá rí nǹkan tó jẹ́ kí gbogbo ẹ̀rí bó ṣe rí ni pé, ṣe rí, oníkálukú ó belong sí ibi tó mọ̀ pé ó pé òun. Ẹ ti understand? Nígbà yẹn, Alhaji Wasiu rí pé Barrister lọ́nà táwọn náà ní láti tọ̀. So torí ẹ̀ làwa náà ṣe ń tọ̀ ọ̀nà tí Wasiu náà. Ẹ ti understand? But nǹkan tẹ́ ń béèrè ni pé bóyá pé àtàgì ara mọ́ wọn àbí àtàgì ara mọ́ Wasiu. Ah, Wasiu Raymond King, Talaso extension mò ń jẹ́. Talaso wà lóríṣiríṣi. Talaso Messiah, Talaso Ìbàdàn wà.
Tàlàsó Àtìbá wà.
Ìlọrin wà. Talaso Àtìbá wà. Èmi Talaso extension mò ń jẹ́. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Alhaji Ramon Akànní, K1 The Ultimate, wọ́n máa ń pe Alhaji Sikiru Ayinde Barrister ní bàbá àwọn.
Bẹ́ẹ̀ni.
Tálẹ̀yìn náà lè pè ń bàbá nínú iṣẹ́ fújì?
Ah, Alhaji Wasiu Ayinde máa pín bàbá mi.
Wasiu Ayinde.
Bẹ́ẹ̀ni.
K1.
K1 The Ultimate.
Ṣán tó yín bí ni?
Ah, wọ́n tó mi bí, wọ́n tó mi bí. Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ ẹ yànnàná ìdí wọ́n tó yín bí yẹn.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé, ṣe rí, ẹni tí ó bá ti jẹ́ ọ̀gá fún yẹn, tí a ti gbà fún, tí à ń wò wájú, wọ́n ní àràbà ni bàbá níta bálábà ó tó bàbá yẹn ni. So mo sì jẹ́ nìyẹn.
Iṣẹ́ fújì, iṣẹ́ tó le ni. Tí ì bá ṣe pé nílẹ̀ tòní tọ́mọ́ tí gbogbo rẹ̀ dẹ̀rọ̀, wọn agbọ́pọ̀ le dáadáa nígbà kan. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín nínú ìrírí, jẹ́gbà kan bẹ tógun le kokoko nídìí iṣẹ́ yìí mọ́ yín? Torí gbogbo ohun tí ó wọ́pọ̀ nígbà náà, bí kólórin ó pọ̀ jẹ̀, bí kólórin ó bí kóhùn rẹ̀ ó há, bí wọ́n ó ti irinṣẹ́ rẹ̀, bí ewo lẹ́yìn ewo ló ti ṣẹlẹ̀ rí ní sí yín nínú gbogbo àwọn àdánwò tá a kà sílẹ̀ yìí gẹ́gẹ́ bí iṣẹ́ fújì tó lé ńgbà náà?
káhán yọ lọ Èwo lẹ
Ṣe rí, a dúpẹ́ fọlọ́run. Ọlọ́run náà ni ká máa dúpẹ́ fún gbogbo ìgbà. Kò sí tí o fẹ́ ṣẹlẹ̀ sí wa rí mbẹ́. Ṣé ká lọ sóde kí irinṣẹ́ má ṣiṣẹ́ ń gbà míì ni, àbí ká lọ sóde àti ọdún tá a sí ṣúmẹ́ǹtì, jọ́ 3 lòjò fi rọ̀.
Tẹ́ ẹ̀ rí ẹ rí patẹ́gàn.
Ẹ rí
Agídí aṣirinṣẹ́ Friday, òjòjì agbádùn. Atúnká ṣe ní Saudi, ká kó irinṣẹ́ yẹn síta. À ń bá ń ṣe ń kó tàbá ẹ̀ lòjò ń dé. Sunday àtúnika ṣeré. Ẹ ti understand? Ṣé mo?
Bóyá torí pé inú òjò ni o.
A lè ẹ jẹ́ ká fi bẹ́ẹ̀ pé inú òjò ni, ṣùgbọ́n ṣe mọ̀ pé orí òkun ọ̀bọ́nù dúró.
Kábíyèsí Ọlọ́run.
Oríṣiríṣi nǹkan tá a ti là kọjá. Ṣé bí ọ̀gá olórin kan ni mo kó owó fún báyìí pé mo fẹ́ ṣe record, 1990 ló yẹ kí n ti ṣe first record. Bàbá ọmọ ajé, bàbá Ọmọ Ajé record.
Ọmọ Ajé Records.
Wọ́n ní àbúrò kan tó ń jẹ́ Alhaji Ambali. Wọ́n wá wá sí Ògbómọ̀ṣọ́, wọ́n ní ìyàwó kan l'Ógbómọ̀ṣọ́.
Ambali Adétúnjì.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run foríjì wọn, àwọn méjèèjì, Ọlọ́run bá kẹ́ wọn. Bàbá yẹn wá, wọ́n jẹ́ ọ̀rẹ́ fún bàbá Ẹ̀sàdé, Ẹ̀sàdé record l'Ógbómọ̀ṣọ́. Ọ̀dọ̀ Ẹ̀sàdé ni wọ́n ti wá gbúròó mi pé ọmọ kan ń bẹ l'Ógbómọ̀ṣọ́ yìí tó dàbí Wàsíù báyìí, tó ń kọrin dáadáa. Ah, ẹ bá mi pọ́ ọmọ yẹn wá.
Tọ́lọ́ ń fún lẹ́bùn.
A lè ṣe record fún un. Bàbá yẹn bá pè mí, ìgbà yẹn kò tiẹ̀ sí fóònù. Mo sáré bàbá ń balẹ̀. Abájọ sọ̀rọ̀, wọ́n bá ní à pé táwọn bá fẹ́ ṣe record, àwọn ṣe, àwọn gbìyànjú, èmi náà mọ̀ owó díẹ̀ wá o, pé wọ́n àti mọ̀ mí tí màá fi kún ní ọdún náà is ₦10,000.
10,000 náírà.
Mẹ́wàá ṣe mọ̀, mo bá ní kò sí ọ̀nà. So ìgbà tí màá fi lọ, mo wá Ìbàdàn. So bàbá yẹn ti padà sí Èkó ńgbà yẹn, àárín wọn. Mo kàn wá wò pé ah, jẹ́ n kó fún ẹni bíi àgbàlagbà onífújì kan, mo forúkọ bò láṣìírí.
Ní Ìbàdàn kan náà.
Ìbàdàn kan náà, mo kàn kó 10,000 ẹ fún mi. Ó sì ná jẹ.
Irọ́ o.
Jíṣẹ́ fún wọn.
Wọ́n ná owó tẹ̀yìn ń gbèrò àti fi ṣe record jẹ.
Yes.
Ah, Ọlọ́run forí jìn olórin, wọ́n ti gbéṣẹ̀ ní ìsìn.
Wọ́n bẹ láyé
Wọ́n ì tí kú.
Wọn ì kú, ṣùgbọ́n àgbọ̀ wọn mọ́, àbí ṣọ́ọ̀ṣì wà lára àwọn tá à ń gbọ́.
Àwọn wọ́n bẹ láyé, a kàn bò.
Ṣùgbọ́n àwọn ọ̀kọ́rú orin yín yìí o.
Àwọn tó jú rí, ẹ ti understand? Àwọn nǹkan tó jú rí díẹ̀ díẹ̀ lẹ́nu iṣẹ́ eré tó dàbí ẹni pé ẹ mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ sọ. Èèyàn kan láti máa fi ọ̀rọ̀ síkùn bí àgbà tí bá ti pẹ́ béèrè níbẹ̀, àwọn nǹkan tó jú rí pọ̀ ní iṣẹ́ fújì. Àìmọye àtẹ̀gùn tẹ́bẹ́gùn táwọn kan dúró dè tán fẹ́ jáyàn bọ́ síbẹ̀ kú ń bẹ̀, ah, ò lè gùn bẹ́ẹ̀. So ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run.
Alihamdulilayi.
Alhamdulilayi.
Olúwa ṣeun. Alhaji Ramoni Akànní, ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni pé ẹni bá ti ń kọ fújì àbí ń ṣe iṣẹ́ tíátà àbí nǹkan kan, ẹ máa ń sábà ń ṣe àìgbọràn sóbì, ẹ máa ń sá ńlé. Ẹ ń bo lẹ́yìn náà sá lọ ńgbà tẹ́ sá kúrò ńlé?
Èmi ò sá nílé rárá.
Àwọn òbí yín fọwọ́ síṣẹ́ tẹ̀ ń ṣe?
Ah, mọ́mì mi gangan olórin ni wọ́n, mo sá nílé.
Ta ni mọ̀mọ́ yín?
Màmá mi Ọlálóńpẹ́ Àmọ̀kẹ́, kọ́ ló ń bá ń foríjì wọn.
Àmín.
So àwọn gangan olórin ni wọ́n, nídìílé wọn náà ti ń kọrin. So bẹ̀tẹ̀ orin tó ń kọ, orin àpàlà ni.
Nígbà náà.
Nígbà náà. So mo lè kọrin àpàlà dáadáa, so mo lè kọ dáadáa. So tí n bá ti ń jáde school, Òkèlérin ní family house tiwa ní Alákejì, ilé Alákejì. So mo láti gba Másífà lọ, màá lọ bá àwọn bàbá yẹn lọ òde, a máa lọ òde, a máa dé. So mo ń shuttle between Òkèlérin, Másífà. So àwọn tàgbàgbà náà ládùúgbò yẹn mọ̀ mí dáadáa.
Ẹ ṣé Alhaji, ṣé ká gbà báyìí pé eré fújì dùn?
Eré fújì dùn.
Ó sì rọrùn.
Ó rọrùn.
Ń bo léré fújì kù sí?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní láti gbìyànjú ká máa fara wa sókè. Ó ń bẹ lọ́wọ́ àgbàlagbà tó wà lókè o, ó ń bẹ lọ́wọ́ ọmọ tó ń bọ̀ nílẹ̀ tó fẹ́ gòkè. Ọmọ iṣẹ́ tó fẹ́ fà gòkè, òun náà fẹ́ já àgbàlagbà tó fẹ́ gbà gòkè, ó fẹ́ jábọ́ tóun náà bá ti dókè. Ṣé ń gbọ́ Yorùbá mi dáadáa? Àgbàlagbà míì náà ń bẹ tí ò fẹ́ kọ́ ọmọ èké gòkè. Méjèèjì jọ wà nú ara wọn ni. Bí àṣà Barrister pé ikú ń dẹ̀dẹ̀ dẹ̀rẹ̀, dẹ̀dẹ̀ ń But nǹkan tí mi rò ni pé bí fújì ṣe, tá a bá ń ranra wa, tá a bá gbójú, tó o bá ṣe dáadáa fún ẹni tí ń bọ̀ tí ò bá mọ̀ ọ́, Ọlọ́run á san wọ́n lẹ́san níbòmíì.
dẹ̀dẹ̀ ń dẹkú.
Ẹ ti understand? Ṣé mọ̀ tá a bá ń sọ àwọn èèyàn kan mọ̀ wò jẹ́ Alhaji Wasiu Ayinde ó ní fújì tí style rẹ̀ táwọn èèyàn ń kọ, style rẹ̀ tí wọ́n ń rí ṣe kò wọ́pọ̀ bí Wasiu Ayinde.
Torí pé kò dínà mọ́ wọn. Àìmọye àwọn èèyàn tí wọ́n ti dá style lẹ̀ táwọn tó ń kọ wọn ò sí mọ́, àgbúrò wọn mọ́.
Tí wọn ò hàn.
Wọn àwọn tí ń kọ wọn gan ni ò fẹ́ kí wọ́n hàn. Olórin kan kọ orin kan, mo fọkọ borin yìí ó kọ oníbẹ̀yẹn bá fẹ́ kọ bíi lágbájá onítọ̀ wọn á ṣe wàhálà gidigidi kó tó rórin wa kọ ọ̀nà àjìn kíní kankan ṣé mọ̀ kò fẹ́ kẹ́ni yóò wò pé ẹnìkan kọ bí òun bó ló ṣe fẹ́ dáa fún.
Ẹ̀yin ẹnìkan kò sì wá rí orin rẹ̀ kọ.
Ṣé ẹ ti Wọn ò rẹ́rìn rẹ̀ kọ, òun náà exist. Ní tí ò yá àwọn ẹlòmíì nìyẹn.
Wọn ò ní pe orin mọ́ mọ́.
Wọn ò ní pe orin wọn, ẹ ti gbà á. Torí tó bá rẹ́ni tó jọ ẹ́ ni wọ́n máa gbé credit fún ẹni tó ní iṣẹ́ yẹn pé ah, ẹ jẹ́ á kí ẹni báyìí. Ní tó ṣẹlẹ̀ nìyẹn o. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. So tá a bá ríru nǹkan tí Alhaji Wasiu ń ṣe, táwọn ìyókù náà bá ń ṣe, táwọn gbárùkù táwọn tí ń bọ̀ lẹ́yìn wọn, iṣẹ́ fújì dùn.
Alhaji Ramon Akànní, lẹ́nu ọjọ́ mẹ́ta awuyewuye kan lọ lórí ayélujára pé ìjọba àpapọ̀ ń fún ẹ̀yin onífújì, tẹ́ bá ti irú ẹ̀yin ní ìsìn, ó kù ọdún 2 tẹ́ fi pé 50 ọdún tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, wọ́n náà ń fún yín 500,000. Ṣé lóòótọ́ ni? Àwọn kan ní rárá o, Alhaji Àyìndé Fún yín.
Wàsíù Àyìndé ní ń fún yín. Ṣé ń ṣe bonanza ni?
Bó ló jẹ́?
Ń ṣe bonanza ni.
Ẹnìkan lòun ò rí gbàjọsùn 2 àbí 3 lọ.
Ní ọ̀bá dúró mọ́.
Ẹnìkan lòun gbà lọ́dún kan àtààbọ̀. Èwo ni ká dìmú gan-an? Ìjọba àpapọ̀ ń gbowó fún yín lẹ́yìn ẹ̀sìn jẹ́ àgbọ́.
fẹ́yìn onífújì Ẹ̀ sì sọ nǹkan kan fún wa.
Torí Ọlọ́run.
Ìjọba ò sanwó fún onífújì kankan o. Ìjọba ò sanwó fún onífújì kankan. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Alhaji tó ṣe, wọ́n ṣe láti fi tún ran àwọn àgbààgbà, àwọn elders tó ń bẹnu fújì lọ́wọ́ ni.
Alhaji wo?
Alhaji Wasiu Ayinde. Wọ́n ṣe lápò ara wọn láti ran àwọn àgbààgbà nínú onífújì, àwọn elders ni wọ́n ṣe láti fi ràn wọ́n lọ́wọ́.
Àti Alhaji Wasiu Ayinde tẹ ní àwọn ni wọ́n ń ṣètò ìrànwọ́ yọ yanilẹ́nu, torí tí a máa gbọ́ nípa Alhaji ni pé Wọ́n làwọn.
wọ́n láwọn. Wọ́n ní akágàn ni wọ́n ọ̀.
Ẹ bó ló ṣe á jẹ́ tí 500,000 tí wọ́n lọ sọ́dọ̀ àwọn àgbà ẹgbẹ́ lérí fújì.
tí ì ṣe pé wọ́n dífá kan, wọ́n wá wò pé bọ̀.
Iṣẹ́ ìmọ̀ tó ṣẹlẹ̀ ni pé kò sí bí èèyàn ṣe lè rìn torí òní mì bí agbẹ́yìn lọ́wọ́ bá a mẹ́yìn lọ́wọ́ tá a fẹ̀yìn ẹ̀yìn tá a fi rìn dé lu sẹ́yìn, kò ní kẹ́lẹ́gàn ọmọ gànyàn. So nǹkan tó ṣẹlẹ̀ ni, but nǹkan tí mo mọ̀ ni pé Alhaji ló ń ṣe àwọn ìrànwọ́ yẹn, torí pé Alhaji gbé ẹgbẹ́ fújì dání dáadáa fún mọ̀, àwọn ló sì kò kárí tẹ́gbẹ́ yẹn gan fi wà. So wọ́n dẹ̀ like ẹgbẹ́ yẹn máa exist. So nǹkan tó ṣẹlẹ̀ ni.
Wọ́n fi ń ṣèrànwọ́. Alhaji Ramon Akànní, àwọn aráalé ní ká bi yín pé kí ló dé tẹ̀yin onífújì fi fẹ́ràn obìnrin gan-an?
Ẹ ṣe gan, torí pé ẹ̀yin obìnrin ló bí wa, ẹ̀yin ni iyọ̀ ayé, ẹ̀yin gan kẹlẹ̀ ń gbé wa jáde. Kò sí bó ní fújì ò sí ní fẹ́ràn obìnrin, torí pé ẹ̀yin lè ń patronize wa jù. Obìnrin ló máa ròyìn fún ọkọ yẹn lé pé ah, mo lọ ságbo lágbájá báyìí o, orin tó kọ ó dáa o, ẹ máa pè é. So bó ṣe rí nìyẹn.
Ẹ tún sì ẹ tí ìwàwà jinlẹ̀ ń tèmi ń béèrè. Alhaji, àní wọ́n lẹ fẹ́ràn obìnrin, wọ́n lẹ mọ́ fẹ́yàwó pọ̀, wọ́n lóríṣiríṣi girlfriend kan, play kan, obìnrin kan.
Kí lẹ̀ ń béèrè?
Báwọn aráalé ṣe ní ká bí yín nù pé kí ló dé?
Ẹ bá ń ṣeré lọ́wọ́ gan, ẹrù ọ wà nú ọkọ̀.
Gan. Wọ́n lẹ́tùn máa fi ohùn kọrin fún máníjà pé Sisi tó lọ
eléyìí ò gbọ́dọ̀ lọ, eléyìí ò gbọ́dọ̀ lọ, eléyìí ò gbọ́dọ̀ lọ.
Ẹni tí ń ṣe akọrin gan tó dúró lórí stage gan, ṣé òun gan ráyè jọ̀gọ́ olórin tí ń kọrin tó ń fi gbogbo ọpọlọ ẹ̀ kọrin, ṣé ẹni fẹ́ ráyè gbogbo bìnrin síbì kan? Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀. Kò sẹ́ni tí ò láìkí obìnrin. Ọlọ́run mọ̀ yọ obìnrin lọ́rọ̀ gbogbo wa.
Àmín.
Ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Kò sẹ́ni tí ò láìkí obìnrin, àti onífújì, àti oníjùjú, àti télọ̀, àti sọ̀rọ̀sọ̀rọ̀, àti kíní ẹ, àti rí onímọ́tò tó ṣe pé bí ìyàwó tó ní tó mẹ́sàn-án, àti rí wòlíì tó níyàwó tó pọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni àti ráfà oríṣiríṣiríṣiríṣi.
Wọ́n ṣe wá ka tẹ̀yìn ó fújì tó yẹ pé ṣe ni wọ́n kúkú mọ́ wá fi ń ná yín lówó.
So, wọ́n ṣe wá ṣe fújì. So èèyàn ló ń fújì náà, tó ń fújì bá fẹ́ràn obìnrin, Òyìn náà ló náà.
Wọn èkúkú sànábì.
Àbí?
Wọn èsì sáńgẹ́lì.
So bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin ẹ jẹ́ á gbé yín débẹ̀, Alhaji. Oríṣiríṣi ní máa ṣẹlẹ̀ lẹ́yìn eléré. Àwa náà sì ẹ jẹ́ á kà á kún ara àdánwò ẹnu iṣẹ́. Ǹjẹ́ ó nígbà kankan tẹ́ wẹ̀yìn rí lórí stéèjì tẹ́yìn yín fi? Ìbéèrè òun kí n gbé kalẹ̀ dáadáa kó lè bàyè yín. Ṣé ó nígbà kankan tí ìkan nínú àwọn ọmọlẹ́yìn yín tí ó padà lẹ́yìn yín láì jẹ́ pé ẹ gbúrò ẹsẹ̀?
Ah, ó ṣẹlẹ̀ sí mi o. Mo ò lè gbàgbé 1987. That's what turning point of my life. Ìgbà yẹn náà láti decide pé, ah, Talazo system yìí lọ́nà o, ẹ jẹ́ ká follow track yìí o. Ọlọ́run sọ pé tá a bá ti tẹ̀lé lànà yìí, á jẹ́ ló ń bẹ̀. So mo ti wá pe àwọn band boys mi gbà yẹn pé ẹ jẹ́ ká ṣe practice. Tá a bá ti ṣe practice, á meet up. So a dẹ̀ ṣe practice díẹ̀ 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 díẹ̀, but ọ̀kan náà àwọn olùmí tó jẹ́ ògbóǹtarìgì ń bẹ̀. So bóyá ẹlẹ́dàá ẹ fẹ́ takò ni o, I don't know. Kò like ká kọ orin yẹn torí pé kò lè lu sákárà.
Sakara sì gbọ́dọ̀ tẹ̀lé orin.
Tẹ̀lé.
Sákárà ni Tàlàsó ń lò.
Nígbà náà.
Gángan ni Barrister style ń lò. Barrister style ò tí ì mú sákárà wọ̀. Ẹ ti understand? So a bá ní play, mi ì lè gbàgbé, a máa play ní Òkè Elérin lọ́dún náà, ní ilé Aláwùsà láti fẹ́ play yẹn lọ́dún náà. Bí ọ̀kan nù àwọn lù bó ṣe lọ kọ́ gbogbo àwọn band boys, a bá dé ibi tá a ti play, a ti kórin iṣẹ́ débẹ̀. Meanwhile, ìgbà tó lòun lè lu sákàrà, àti organize àwọn tí ó lu sákàrà. So àwọn onísákàrà yẹn, àwọn ti dé. Meanwhile, àṣé onísákàrà ìgbà tó ń bọ̀, àbúrò ẹ̀ kan ó tẹ̀lé bóun fẹ́ wá wo eré wa lẹ́nu kan. Bá a ṣe dé party báyà, àrí gbogbo àwọn band boys mọ́. Ìyẹn tó lòun lè lu sákàrà, ó ti kọ́ gbogbo wọn, àárí wọn. Làwọn sákàrà máa ẹ̀yà bẹ̀rẹ̀. Àbúrò ẹ̀ yẹn, àbúrò àwọn kan náà àwọn ń lù yẹn, òun dẹ̀ mú nígbè, ó bá mú máìkì pé òun á gbèrin fún wa. Ilé tà tí ń play, ẹnìkan ṣẹ̀dí láti Kaduna ń bẹ̀. Ó ní òun tẹ̀lé olórin Kaduna ni, but torí pé wọ́n ní kó wọ́n mọ̀ gbélé Haúsá mọ́, ó dẹ̀ dé, ó ní ṣẹ̀kẹ̀rẹ̀ lòún lù, ó kàn mú ṣẹ̀kẹ̀rẹ̀ jáde nínú ilé ni. So engineer òun bá ní òun ọmọ bá ṣe, òun á bá a kọ̀wé. Níbẹ̀ ni band mi ti pé. Ẹ ti understand? Band mi pé jọ ń bẹ̀ tí Ọlọ́run sì bá wa ṣe. Ẹni tó gbèrín jọ náà, òun làlájì Sàká dé lọ́dún.
Lọ́dún tí ẹ̀ ń sọ yìí.
Tá à ń sọ yìí, òun lòun náà dọ̀gá onífújì, tóun náà dọ̀gbóǹtagì onífújì lógún ọ̀sẹ̀ lónìí. Òun náà mú máìkì ńgbà yẹn, ó wá wòran ni. Ó dẹ̀ mú máìkì, ó dẹ̀ ń bá a gbèrè. So bí band mi ṣe pé nìyẹn, tá a wá tó band yẹn, tí band yẹn dẹ̀ ń lọ.
Alhaji Ramon Akànní, wọ́n lẹ́yìn onífújì ò kì í sábà tọ́jú àwọn ọmọ tó wà lẹ́yìn yín. Sì ṣe pé ìdínà tí wọ́n fi yín lẹ̀ lọ́sàn-án kan òru kan tán já yín tàn mọ́. Kí ló dé tẹ̀ kí ń tọ́jú wọn? Kí ló dé tẹ̀ ń fún wọn ní tán bá fẹ́?
Ẹ ọ̀rọ̀ ti gba yẹn, òun tí ń sọ̀rọ̀ tọ́jú, kò ń sọ̀rọ̀ tọ́jú, kò ń sọ̀rọ̀ tọ́jú. Ó kàn ṣe mọ̀ pé Ọlọ́run má jẹ́ ká rí ẹni tó jẹ́ ọlọ́tẹ̀ kí ẹ má bọ́ ọlọ́tẹ̀ tó pọ̀. Tí ẹ bá ti bọ́ ọlọ́tẹ̀ tó pọ̀, ṣe rí, kò sí olórin tí ò ní fẹ́ tọ́jú ọmọọṣẹ́ rẹ̀, kò sí. Ṣùgbọ́n ó dàbí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni. Ẹnìkan máa ń dásà kan pé ìyàwó tó bá jẹ́ ìyàwó tèèyàn kò ní fìyàn lẹ̀. Kódà bí ò bá sí nǹkan kan lọ́wọ́ ọkọ rẹ̀, á sì dúró, ìyàwó ẹni yẹn. So bẹ́ẹ̀ ni ọmọ ẹgbẹ́ rí. Ọmọọṣẹ́ mi, arọ́gà olórin mi tó ti bẹ̀rẹ̀ láti bí 50 years, tí ọmọọṣẹ́ tán jọ ń bẹ̀rẹ̀ náà kú lẹ́yìn rẹ̀ dì sí. Ẹ ti rọ, ẹ wọ́n àwọn baba King Sunny Adé, ẹ wọ́n ọdún tán ti ń kọrin, ẹ mọ àwọn èèyàn tó ti lọ. Ọlọ́run dẹ̀ fi wọ́n lẹ̀. Ọlọ́run ti ní nǹkan tó fẹ́ jẹ́ nìyẹn. Ní tí òun yá àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn nìyẹn. Ẹni tó bá fẹ́ dà nǹkan, Ọlọ́run á jẹ́ kó dà dandan ni. So ṣé Àìmọye ẹ̀wọ̀n ẹ tẹ́ ẹlòmíì lọ́rùn ò tẹ́ lọ́rùn, yóò dìtẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, à ń gbúròó Àyànkúnlé, Àyànkúnlé, Àyànkúnlé. Ọ̀rọ̀ yìí sì pọ̀. Báwọn kan ṣe ń dá Alhaji Wasiu lẹ́bi làwọn kan ń pé àṣejù Àyànkúnlé pọ̀.
Kúnlé náà pọ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà onífújì àti látọdún tẹ̀yìn náà ti ń bá bọ̀, ṣé ń bẹ nínú ọmọ ẹ̀yìn yín tí a lè pé òun náà ń ṣe bí irú Àyànkúnlé òun?
Ẹ ṣe rí, kò síbi tí ṣe ò sí, kò síbi tí ṣe ò sí. Bọ̀ nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé Ọlọ́run tó dá oníkálukú, tó ti dá ìlànà tí èèyàn ó tọ̀, kò ní fìyàn sílẹ̀ nígbà kankan. Ẹ ti understand Yorùbá mi? Ṣe rí, ọ̀dà obìnrin tẹ kọ́lé fún, tẹ ra mọ́tò fún, tẹ ṣe dáadáa fún, ó ṣe ń fi yín lẹ̀, tí ó dẹ̀ decide pé bóyá ẹni tí ò tó yín gan ló kàn fi nǹkan kan kékeré tàn jẹ. Bẹ́ẹ̀ náà lọ́mọ ẹgbẹ́ náà. Ẹ ti understand? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, nǹkan tó ń jẹ lẹ́nu lọ́wọ́lọ́wọ́ náà mọ̀ ẹnu ọkọ̀ mo jẹ rí. Kò sọ́gà olórin tó fẹ́ sọ pé òun ò ní fẹ́ràn ọmọlẹ́yìn òun, kò sí dá sí i. Ọ̀gá olórin á ti nípa tí ó kó tí ó ti ṣe dáadáa fún ọmọ lẹ́yìn yẹn rí, ó lè mọ tẹ́ lọ́rùn. So èèyàn ò lè tẹ́ni tí ò bá a lọ ràn ẹni tí ò fẹ́ràn yẹn. So nǹkan tí mi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn. Kò síbi tí ṣe ò sí. Tẹ́ bá ń bi oníkálukú léèrè, ọ̀gá olórin kankan á ti ṣẹlẹ̀ sí tìyẹn nìkan kọ́ ni àkọ́kọ́, á ti ó ṣẹlẹ̀ láàrin Barrister tá à ń sọlá abẹ́mọ̀ ni bẹ́ẹ̀ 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 káàkiri káàkiri káàkiri. So bí yẹn ṣe rí nìyẹn.
Alhaji, kí ló dé tó ń pè yín lecturer? Ṣé ẹ kọ́ ọmọ rí ni?
Àbí?
Àbí bó ló jẹ́?
Àbí ṣé yunifásitì lẹ ti ń ṣiṣẹ́ ni?
Kò yé mi.
Ògbómọ̀ṣọ́ High School ní orúkọ yẹn ti jáde. Ṣe rí, tí gbogbo wa bá ń ṣe debating society tá a máa ń ṣe ní secondary school, so orin lèmi máa ń kọ fún wọn, orin orin. Àwọn student ẹgbẹ́ mi ló wá sọ pé ó dà pé lecturer olórin lélẹ́yìí ó yà o, lecturer olórin lélẹ́yìí fẹ́ yà. So ibi tí lecturer ti jáde láti Ògbómọ̀ṣọ́ High School náà ti ń pè mí lecturer.
Láti ilé ìwé gíga girama.
Láti ilé ìwé gíga.
Alhaji Sikiru Ayinde Barrister, gbogbo ìgbà ìyá mi òdèrè sì fàáwù, àwọn èèyàn wá ń fura pé ìyá rẹ̀ ń bóyá ni ò ní lọ́wọ́ sí ọ̀rọ̀ olókìkí rẹ̀ dé.
Mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni Wàsíù Alábí Pàṣùmà, ọmọ ìyàwó ànábì, ọmọ ìyàwó ànábì. Ẹ̀yin màmá yín láló ń pé tẹ́ ẹ̀ dákọ̀ lẹ́ẹ̀kan, ṣé wọ́n bá yín sáré ni?
Ẹ ṣe rí tó ṣẹlẹ̀ ni pé àwọn Yorùbá máa ń pa òwe pé òòṣà bí ìyá ò sí. Gbogbo ẹni tí ò kọrin gan, tó jó oníṣẹ́ ọwọ́ tàbí oníṣẹ́ oṣù tàbí oníṣẹ́ ìjọba gan, tó bá ń bu ìyá ẹ̀ sáré, ah, ẹni ẹ máa máa bára ẹ̀ wájú ni o. Ó wà nù Bíbélì, ó wà nù Kùránì gan pé ìyá èèyàn òun lọ́lọ́run kejì èèyàn. Ṣùgbọ́n ẹni tó bá ti ń pọ́n ìyá ẹ̀ lé, ẹni ẹ máa di ẹni wájú ni. So torí ẹ̀ tí ìyá tiẹ̀ ṣe lórí ọmọ pọ̀, àwa bàbá náà à ń gbìyànjú o, ṣùgbọ́n ṣe mọ̀ pé wọ́n máa ń pè ìyá lálábàárò, ìyá dẹ̀ ní wúrà, àbí ẹ̀yin obìnrin tó gbogbo wa pátápátá ìyá là máa pè. Kó ló ń bá wa kẹ́ àwọn ìyá tó ń bẹ láyé, àwọn ìyá tó ti lọ, kó ló ń túbọ̀ wá kẹ́ wọn.
Àṣẹ.
Ìyá ṣe púpọ̀ lórí ọmọ.
Tó jẹ́ ń béèrè béèrè ni pé gbogbo ìgbà lẹ́yìn náà máa pé láló ń pé, láló ń pé Àmọ̀kẹ́, láló ń pé Àmọ̀pẹ́, Àmọ̀kẹ́, kọ́mọ́ àṣẹ pé àbí láló ń pé ńlọ́ba
Ẹ mọ̀ pé èmi náà máa ń kọrin kan pé gúdúgúdú kan ìyáàlú kan, gúdúgúdú kan ìyáàlú kan, ìyá mi fi igi ọlá lé mi lọ́wọ́. Ṣé wọn lànà tèmi ń tọ̀, màmá mi ló fi lé mi lọ́wọ́. So.
Ẹ̀yin onífújì, wọ́n lè máa ń ṣoògùn, ẹ máa ń kojú bọlé, ẹ máa ń wá oríṣiríṣi ọ̀nà kẹ́yìn náà ṣáà tí ẹ fi ga kẹ́ ẹ fi. Àmọ́ tẹ́ ẹ bá ti wá dé ibi tẹ́ ẹ ti kọrin, ẹ ń sábà gbé bà fún àwọn tẹ́ ẹ kojú bọ ọ̀dọ̀ wọn lọ. Ẹ tún mọ̀ ní ìbà Ọlọ́run lókè, ìbà kínní kan ní kínní kan. Kí ló dé?
N tó ṣẹlẹ̀ ni pé Gbogbo nǹkan tọlọ́run ni. Ẹni bá gbàdúrà torí ìgbà tọlọ́run ni. Ẹni bá já ewé àtegbò torí já tọlọ́run ni. Owó Yorùbá kan tó wá sọ̀rọ̀, ó ní a lè ṣẹbọ, a lè ṣoògùn, bá a ṣe wáyé páàrí òun là á rí. So bí ẹ̀ bá bọ́lá máa ṣe léyìn ó rí ní ó rí, but ó yẹ ká ṣèbà fáwọn ẹni tí bá tọ́ sí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Alhaji Latifu Tokyo nìbàdàn, ó ní òun ò gbọ́ olórin míì lẹ́yìn Síkírù. Òun sì bi Síkírù pé èéṣe bó ló ti rí òun yìí, tọ̀hún lòun tọrọ rẹ̀ Mọ́kà ni. Ẹ̀yin náà wà ń pò yìí Mọ́kà, bó lẹ́yìn ti rí ohun tí.
Àbí?
Ṣe rí gbogbo nǹkan láyé, ẹ̀bùn Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni. Mẹ́kà tá Alhaji Barrister tí wọ́n ní wọ́n ń pòrè, àdúrà náà máa lọ gbà ń bẹ̀. Wọn kì í rọrùn ní Mẹ́kà, but ilé àṣẹ ni, àdúrà ni. Àwa náà ìgbà tá à ń lọ, tá à ń lọ, tá à ń lọ, àdúrà là ń gbà ń bẹ̀. Àdúrà bẹ́ẹ̀ dẹ́ máa gbà. So kọ́ ló ń gbàdúrà gbogbo wa. Nǹkan tí ó bá dára, àdúrà ló ń fẹ́. Nǹkan tó bá dẹ̀ tún kù díẹ̀ káàtó, àdúrà ló ń fẹ́.
Alhaji, àwọn aráalé ní ń bi yín, wọ́n ní kí ló dé tẹ́ ẹ fẹ́ràn owó? Wọ́n lẹ fẹ́ràn owó gan-an ní fa tí èsì kéke. Wọ́n ní akọ̀yìn sọ̀rọ̀ gbogbo tí ò lówó nú ni yín.
Akọ̀yìn sọ̀rọ̀ tí ò lówó nú.
Wọ́n ní wọ́n bá ti dọ̀rọ̀ owó báyìí, ẹ̀ yarí ni fa.
Mo kọrin kan nínú rẹ́kọ̀dù mi, mo ní a owó yé owó, a owó yé owó, owó yẹlé mi o, ọmọ yẹlé, èmi akọni, mo jí mo ríre, mo rìn mo kórè lọ́nà, ire owó yálé mi, ire ọmọ yálé mi, ire tó wọlé mi o kò tún jáde mọ́. A owó yé owó. Ṣé mo owó ó kan pa gan. Gbogbo nǹkan láyé owó ni. Bí èèyàn fẹ́ lọ sílùú òyìnbó náà, owó ni ó fi lọ. Kò sẹ́ni tí ò fẹ́ràn owó, àbí? Ta ni yóò sọ pé òkúta ló ń fẹ́ máa kó sápò? Àdúrà táwọn gbà náà ni pé gbogbo iṣẹ́ tá a bá ṣe kó máa já sówó, kó máa já sọ́lá.
Àmín.
Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ dànù. Ọlọ́run jẹ́ ó máa já sówó.
Àmín.
Àmín.
Kó jẹ́ ó máa já sí ajé.
Àmín.
Ajé ò fi lè gbogbo wa ṣe ibùgbé.
Àmín.
Ajé ògúngúnùsọ̀ oníṣọ̀ òbògì yóò mọ ìyálé gbogbo wa.
Àmín o.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ni yín, Alhaji. Ẹ sì nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ n béèrè bá ń ṣe ẹ nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́.
Àmọ́ nífẹ̀ẹ́ ìlú mi o. Ká fáràn ìlú ẹni, ara àgbàgbọ́ ni.
Ara ìgbàgbọ́ ni. Ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ eré yín bíi Toronto, bíi Kàfàǹṣà, bíi Èkó, àwọn ará alẹ́ l'Ògbómọ̀ṣọ́ wọn làwọn ò gbádùn yín mọ́, ṣé báwọn ṣe jọ sọnù?
Àbí?
Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí nǹkan tó jọ tí ará Ògbómọ̀ṣọ́ bá pè mí, àwọn èèyàn wa l'Ògbómọ̀ṣọ́ mò ń jẹ́ wọn. Tó bá ti pè mí, kò sí eré Ògbómọ̀ṣọ́ tí mo disappoint rí. Even àwọn míì wọ́n sọ pé Alhaji kò gbógbómọ̀ṣọ́ rárá o, mo máa ń wà l'Ògbómọ̀ṣọ́ dáadáa. Àwọn mọ́níjà mi wọ́n wà l'Ògbómọ̀ṣọ́, àwọn tó wà l'Ògbómọ̀ṣọ́ wà nù wọn, àwọn tó wà ń ta náà wà nù wọn, but Ògbómọ̀ṣọ́ ìlú mi ni, ìlú mi ni, ibẹ̀ ni mo fi ṣe base gan. Ibẹ̀ náà ti mọ̀ mí kán tó mọ̀ mí káàkiri ayé. So tó bá ti gbéṣẹ́ fún mi l'Ògbómọ̀ṣọ́, màá kọrin. Tẹ́ ẹ bá gbéṣẹ́ wá nísìnyí, àá play fún yín, àbí ìgbà ó lẹ́ pè wá tá a kọrin fún yín. Kò sígbà tẹ́ pè wá tá a kọrin fún yín.
Wọ́n wá ní bẹ́ẹ̀ ṣe ń buwó níta òun náà lẹ ṣe ń ṣe ń lẹ̀ mọ́ wọn nílé.
Pé ẹ tí ẹ fi ẹ fi wọn àwọn wò.
Wò.
Ẹ ṣé wàá rí o, ṣéǹjì náà ló bá dé o, kò pọ̀ o. Ṣùgbọ́n ṣe mọ̀ pé gbogbo nǹkan ló ti gbówó lórí. Irinṣẹ́ ti gbówó lórí, mọ́tò ti gbówó lórí, gbogbo àwọn ọmọọṣẹ́ gan-an, ẹni kálukú ti dàgbà.
Ẹnu ti fẹ̀.
Kálukú ti lọ́mọ yunifásitì. So owó kékeré ọ̀ká àwọn náà lẹ́nu mọ́. Nǹkan tó fà á nìyẹn. So tá a bá ti àmọ́ wọn gbọ́n dá sí fúnra wa. But ṣe mọ̀ pé tá a bá ti ń jọ ń tó, àjọ máa wò bó ṣe máa rí.
Ẹ̀yin Alhaji, báǹdì mélòó lẹ ní ná?
Ah, báǹdì kan náà ni mo ní.
Irú tó wá ṣẹlẹ̀ ń jò ní tó bá tún ṣẹlẹ̀ ń kọ́ ẹni ta lẹ́jẹ̀ẹ́.
Àbí?
Níbo nìyẹn náà?
Irú pé bóyá àwọn kan ṣàdédé kọ́ra wọn ló bá di féwú.
Ṣé mo ń tó ṣẹlẹ̀ ni pé nígbà yẹn a lè pé ojú sì dúdú díẹ̀ nígbà yẹn, ẹ ti understand? Èèyàn tí mọ ibi tí à ń lọ dáadáa. Kò sẹ́ni tí ò ṣẹlẹ̀ sí rí àwọn àgbààgbà eléré, kódà àwọn báǹdì tuntun kan mọ́ lórí ní ìlú òkèèrè rí tán sá lọ.
Nílùú èbó.
Tán sá lọ. Ṣùgbọ́n sẹ́wọ̀n kí nǹkan bá ti ṣẹlẹ̀ síyàn, èèyàn ó ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Àtìgbà tí ìyẹn ti ṣẹlẹ̀ sí mi rí, mo ti kẹ́kọ̀ọ́ ńbẹ̀ látìgbà yẹn.
Irú ẹ̀ ò sì wáyé mọ́.
Kò wáyé mọ́ látìgbà yẹn, kò wáyé mọ́.
Alhaji, tá a bá ní kàkà ní ení èjì ẹ̀ta, àwọn wo ló ti tara yín dìde? Àbí ìrìn àjò bíi 50 ọdún sẹ́yìn, ó yẹ ká ráwọn kan tí wọ́n ó ti dìde látara yín táwọn náà ó lè fọwọ́ sọ̀yà pé ọpẹ́lọpẹ́ Alhaji Ramon Àkànní.
Ọpẹ́lọpẹ́ Alhaji Ramoni o.
Ah, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ ṣáà jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Ṣe ń pórí atẹ́gùn la wà yìí? Gbogbo ẹni tẹ́ bá ṣe nǹkan fún kò lè gbọ́dọ̀ sọ, àfi ẹni yẹn ní ó máa wá sọ pé ọpẹ́lọpẹ́ lágbájá. Ìwọ kọ́ ni wàá sọ pé ara mi lágbájá ti dìde. Ẹ ti rọ sáyìn bá mi. Ṣùgbọ́n a gbìyànjú dáadáa débi pé aláwọn ọmọ táwọn náà ń ṣe dáadáa. So ti yẹn nísìn níbi iṣẹ́ yìí tí mo lè tọ́ka sí pé ah, lágbájá yìí ọmọ mi ni. Ó ti yẹn ní ṣé wàá mọ̀, ṣe rí gbogbo ẹ̀ ká sá dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fọlọ́run. Torí ṣé mo ọ̀rọ̀ iṣẹ́ wa tẹ́ bá ní kẹ́ máa, but mo láwọn tó ń ṣe dáadáa. Tẹ́ bá dẹ̀ ní kí n kà wọ́n, màá kà wọ́n.
Ẹ a fẹ́ kẹ́ ẹ dárúkọ bí ìkan méjì mẹ́ta.
Mo ní ọmọ kan, Alhaji Isiaka Akànní ló ń jẹ́, ó wà ní Zaria.
Isiaka Akànní.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe Zico Easy Wonder tògbómọ̀ṣọ́ yìí o.
Ọmọ mi náà ló náà, Zico Wonder.
Ní Adélọ́dún Ọba Túra.
Adélọ́dún yìí náà. Náà ọmọ mi ni, ó ń ṣe dáadáa. Ọmọ mi dáa. Mo sọ fún yín nínú interview tí
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó ń ṣe dáadáa. So Isiaka yẹn ti Zaria náà ó ń ṣe dáadáa. Mo lọ́mọ kan tó náà wà ní Abuja, Àṣà Áfíríkà ló ń jẹ́. Ọmọ mi dáadáa ni, ó ń ṣe dáadáa, tó wà òkè dáadáa, tó ń ṣe dáadáa, òun náà travel out. Ọmọ mi dáadáa ni, ó nílù ni. So èmi ni mo dẹ̀ train ẹ̀ dáadáa tó fi ń kọrin. Ó dẹ̀ ń ṣe dáadáa. Kódà ó máa ra nǹkan wá fún mi tó máa ń ṣe dáadáa. So Ragamuffin Alao tẹ̀ ń sọ yìí, ó gbára mi kọjá, ó dẹ̀ ń ṣe dáadáa.
Alhaji Mufutau Alao.
Yes, ó Ó gbára mi kọjá, ó dẹ̀ ń ṣe dáadáa.
Papa Lílá.
Kò gbérin lẹ́yìn mi rí o, kò lù lẹ́yìn mi rí o, ṣùgbọ́n gbára mi kọjá, ó dẹ̀ ń ṣe dáadáa.
Ẹ̀yin ẹ jẹ́ á wo fújì lápapọ̀. Ẹ̀yin lẹ́yìn Alhaji Sikiru Ayinde Barrister tó ti gbéṣẹ̀, tá la lè pè ní number one nínú fújì báyìí?
Number one fújì lọ́wọ́ tá a wà yìí tó jẹ́ àgbàlagbà, Alhaji Kollington ni àgbàlagbà fújì tó jẹ́ àgbàlagbà fújì lẹ́yìn tí Barrister ti lọ, Alhaji Kollington. Alhaji Wasiu gan ò jiyàn, wọ́n jiyàn, wọ́n jiyàn. So àwọn àgbàlagbà míì tún wà gan lábẹ́nú tán jẹ́ àgbàlagbà nínú fújì, tán jẹ́ ẹ̀dà tálájì náà máa ń gbóṣùbà fún. Ẹ ti understand? But n tó jẹ́ pillar fújì tí fújì ò fi tí ì wò, Alhaji Wasiu ló gbé dání.
Ṣe ń lọ fẹ́ jẹ́ kíràwọ̀ wọn fẹ́ bo ti Alhaji Kollington tẹ̀ dákọ̀?
Mọ́lẹ̀.
Nítorí sẹ́ni pé ṣé wọ́n pé ẹ̀ tá a máa ń sọ̀rọ̀ bá a ṣe gbé iṣẹ́ dání, àwọn Alhaji Kollington bàbá ni wọ́n. Ẹ ti understand? Bàbá ni wọ́n, àgbàlagbà sì ni àgbàlagbà. Àwọn ní ibi tí àgbàlagbà bá jókòó, ọmọ kí ọlọmọ bá gbé bàbá, kí ni ẹ fẹ́ ká ṣe báyìí? Ẹ ṣùgbọ́n n tó jẹ́ fújì, àsíá fújì, Alhaji Wasiu ló gbé dání o. Alhaji Wasiu ló gbé dání.
Kí lẹ rò sí ìgbésẹ̀ Alhaji Sikiru Ayinde Barrister nígbà tí wọ́n ń kọrin lọ́wọ́ tán ṣí fìlà orí wọn gangan tán fi dé K1 lórí, Ṣé ẹ rí gbó Tí wọ́n ń sunkún, ẹ̀yin yòókù ẹ rí bí ìgbà pé gbogbo ògo.
Táwọn méjèèjì wà ń sunkún. Ṣé kìí ṣe pé orò kan ni, ṣé kìí ṣe orò kan ni ẹ ń dọ́gbọ́n ṣe?
Ní ẹ dọ́gbọ́n ṣe.
Èèyàn ṣe é sí fìlà lórí.
Lórí.
Fìlà àwọn òsì sáìsì Alhaji Wasiu dáadáa, ṣùgbọ́n wọ́n sá rí bọ̀ lórí.
Àbí etí lọ́dà
Àwọn kan ní ìṣẹ̀lẹ̀ ẹjọ́ náà bí ìgbà téèyàn gbé ògo Fújì pé Wasiu o, ọ̀dọ̀wọ́ rẹ̀.
Ògo Fújì. Gbà gbogbo wọn.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìfẹ́ ní jẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ pé ah, bí mo ṣe ń gbéṣẹ́ yìí lọ, ọmọ yìí dẹ̀ bá mi gbéṣẹ́ yìí lárugẹ. Ẹ ti rọ sáà mi wá mi. Ok, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ láìpẹ́ pẹ̀lú Alhaji Wasiu àtẹ̀mí náà. Ẹ wo orú àdúrà tálájì ṣe tán, ṣàdúrà fún mi tán, dẹ̀ tún tọwọ́ bàpò, tán dẹ̀ tún náwó fún mi. Inú wọn dùn sí mi ni pé iṣẹ́ yìí, ọmọ yìí yóò dojú iṣẹ́ yìí tì mí. So ti yẹn nìsín, ṣé mo pé àwọn Yorùbá ní bẹ́gùn ẹni bá jóore, Orí ọmọ yìí àtọkùn orí ló yá Barrister ń gbà yẹn.
Orí ayé atọ́.
Alhaji Barrister pé ah, ọmọ yìí kò dojú tì mí, kò bá sẹ́ mi jẹ́. Nítorí ṣẹlẹ̀ gan nìyẹn o. Nítorí ṣẹlẹ̀ tẹ́ bá rí ọmọlẹ́yìn yìí tó ń ṣe dáadáa, tó ń múṣẹ́ yín dání, tó gbámú, tó ń ṣe bí ẹ ṣe fẹ́, kódà tó ń gbé ju yín lọ gan, ah, tinútinú lẹ́ fi ṣàdúrà, tinútinú Alhaji Barrister fi ṣàdúrà ńjọ́ yẹn. Nítorí ṣẹlẹ̀ gan nìyẹn.
Tinútinú.
Tinútinú, tọkàntọkàn ló fi ṣàdúrà.
Ṣé àwa lè pé ká gbà pé ẹ̀yin tẹ̀ ń kọ line Wasiu àti Wasiu, ọwọ́ yín ni Fújì wà báyìí?
Ó wà lọ́wọ́ Ọlọ́run, ó wà lọ́wọ́ gbogbo èèyàn, bẹ́ẹ̀ nǹkan tó mo fẹ́ sọ náà ni pé Fújì, bó bá ṣe jára mọ́ sí, tó mú tó sí, ló ṣe bára ẹ̀ ń bẹ̀ sí. Ẹ ti understand? Bó bá ṣe jára mọ́, tó mú tó iṣẹ́ ẹ sí, ló ṣe bára ẹ̀ wájú sí.
Ẹ̀yin, Fújì mi, Fújì mi, olórin kan ní ẹ má sọ pé Fújì yẹn mọ́, pé ẹ ṣe lè pè ń Fújì yẹn, kí n lè bá débẹ̀.
Ẹ ṣe gan. Ṣe rí Fújì tí òǹkàlùkù ń play lọ́wọ́ tá a wà yìí, style Wasiu Ayinde ni. Ká kó jìtá bíi mẹ́ta sẹ́yìn, ká fi sáàsì gbogbo ẹ̀, Wasiu Ayinde ló blend ẹ̀. Ẹ ti understand? Alhaji Barrister, àwọn Alhaji kò ní ti náà ti lu piano rí o. Ẹ ti understand? Barrister máa gbọ́, máa gbọ́, máa gbọ́ mo ṣe ń kọrin, máa gbọ́ mo ṣe ń tẹ piano. Ẹ ti understand? But Fuji Wasiu, Alhaji Wasiu, ó blend Fuji tiẹ̀, ó wá gbé sórí key. Ẹ ti understand? Jìtá wọlé, everything wà ń bẹ̀. Débi pé tó máa ń kọrin yẹn, jìtá yẹn àti keyboard àti everything, ó máa máa lọ bẹ́ẹ̀ ni. So gbogbo onífújì náà ló ń lò bẹ́ẹ̀. So tiẹ̀, so a lè pé Fújì mi.
Fújì mi.
Ẹ bó ṣe rí ni.
Fújì mi. Alhaji, wọ́n ní nínú Alukuran pé orin kíkọ kò tọ́ súnà, ẹ̀ṣẹ̀ ni. Ẹ̀yin tẹ́ ń kọ́ iná jáànámọ̀, gbogbo ẹ̀yin olórin èmi, ẹ̀rù yín máa ń bà mí ni tí n bá ti rí yín láti gbà wọ́n ti máa ń ṣe àwọn wáàsí hùn. Kí ló dé ńgbà tẹ́ ẹ mọ̀ pé iná jáànámọ̀ lẹ̀ ń lọ, tẹ́ ẹ sì tó ń kọrin, tẹ́ ẹ wá nǹkan míì ṣe bíi kẹ́ ẹ mọ̀ ṣe wáàsí ká? Kí ló dé? Àbẹ́sìn wo lẹ̀ ń sìn ṣe àbẹ́ ẹ ṣe mùsùlùmí mọ́? Torí Alhaji K1 The Ultimate lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ní ọmọ ṣẹlẹ̀ tọkàntọkàn làwọn tá a sì mọ̀ tẹ́lẹ̀. Wọ́n ṣe pé wọ́n mẹ́yìn náà lọ ṣẹlẹ̀, wọ́n ṣe pé ẹ̀yin náà kọjọ pamọ́ tá a ti mọ̀. Àwọn ọmọ Nàìjíríà fẹ́ mọ̀.
Ẹ jẹ́ n kó da yín lóhùn. Ṣe rí, màá lọ yọ nínú àdìsí Barrister ni, màá kọ́kọ́ da yín lóhùn. Barrister kọrin nínú àdìsí ẹ̀ kan pé ta ló mọ orin wá sáyé o, kò sẹ́ni tó mú orin wá sáyé. Ta ló mọ orin wá sáyé o, kò sẹ́ni tó mú orin wá sáyé. Nígbà ayé àná bí òjíṣẹ́ ni wọ́n ti ń kọrin àwọn èèyàn gidi. Àwọn fàṣàṣì pẹ̀lú mú ibi ó bí wọ́n ti ń kọrin ẹ̀yìn àná bímọ ní tiwọn. Ẹ̀bùn Ọlọ́run lókè tààlà adélé ayé làbá awáwa wò kọ́ orin ni. Ṣe rí, orin kíkọ ti wà sí pẹ́, wọ́n ti ń kọ látàrí ànábì. Wọ́n ń pe àwọn kan ní àwọn fàṣàṣì.
Àti Mùíbí, wọ́n ti ń kọrin, wọ́n fi yin ànábì ni. Ṣé n pé orin ti wà tipẹ́ náà nìyẹn.
Ṣùgbọ́n bí ẹni pé bàǹdìrì làwọn ń lù wọn o, kò sí gángan, kò sí sákàrà.
Wá àbí?
Bàǹdírì, kí ni bàǹdírì? Ìlú ni.
Ìlú ni.
Ìlú ní bàǹdírì. Àtúnwá sún síwájú, aráàmọ́ aráàmọ́, Wàsíù lọ sọ bẹ́ẹ̀, aráàmọ́ ká, aráàmọ́ ká wọ́n ń jó, aráàmọ́ ká ń lùlù, ìlú bẹ́sìn jẹ́, ijó lẹ́bẹ̀sìn jẹ́ o, ẹ̀ mọ́ bá wàhálà wọ́n jẹ́. Ní ìsìn àtúntì àwọn àfáà tí wọ́n ń kọrin tí wọ́n ń lu ìlú, tí wọ́n máa ń dá wákà tí wọ́n ń lu. So orin ò bẹ̀sìn jẹ́, ìlú ò bẹ̀sìn jẹ́. Ṣe mọ̀ pé ayé tá a wà yìí, oníkálukú náà ni ó kàn máa sọ nǹkan tí ó rí. Ẹlòmíì kan lè bọ́ ta gan nísìn ibi táyé dé, ó lè kó oúnjẹ jíjẹ gan kò dáa kí wọ́n máa jẹun, pé àwẹ̀ ló yẹ kí wọ́n máa fi gbogbo ayé gbà pátápátá, tí ó ní oúnjẹ jíjẹ gan ẹ̀ṣẹ̀ ni. So níta balẹ̀ ayé nìsín, oníkálukú kan lè bọ́ tó tiẹ̀ di ayé ayélujára yìí. So oníkálukú lè pé kíní kan tó bá ṣe kíní yóò dáa, kíní yóò adẹ̀ tí ó ti wà tipẹ́ látàyè àwọn bàbá wa, ó ti wà tipẹ́ láti ìpìlẹ̀ lórí kíkọ́ ti wà. Ìlú lílù náà, ẹ wo àwọn baba ńlá wa, ìlú náà fi ń jí ọba láàfin, àbí? So gbogbo ẹ ti wà tipẹ́ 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 tipẹ́, ó ti wà tipẹ́ tipẹ́. Káwọn bàbá wa kí wọ́n kí ẹ̀sìn Islam àbí Christian tó dé, làwa Yorùbá ti mọ̀ pé Ọlọ́run bẹ, àbí? Láti mọ̀ pé Ọlọ́run bẹ.
Bí náà là ń pè lólódùmarè.
So kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Nígbà kan níjọ́un àná, orin jùjú ló wà níwájú, fújì ń tiraka ni, bí ń rákòrò ni, bí ń rìn ni.
Ń fàyà wọlé.
Ẹ̀ ń fàyà nígbà náà. Ṣùgbọ́n nílẹ̀ tó mọ́ lónìí, Alhaji Ramoni, ṣé a lè sọ pé fújì gbéra àbí ṣó ti lé jùjú bá?
Fújì gbéra gan ni o, fújì gbéra, ó gbéra tán ni, fújì gbéra. Jùjú, ṣe mọ̀ pé tá bá tún wò, a tún pa àwọn kan ní gospel, wọ́n ti mú gbogbo ẹ̀ mọ́ra wọn.
Àwọn olórin ẹ̀mí.
Ṣùgbọ́n àwọn olórin ẹ̀mí tá à ń sọ yìí, àlùjó máa fújì làwọn náà ń kọ. Ẹ ti understand? Tẹ́ bá ti wò ó, àwọn kan mú fújì wọ̀ ni.
Tó fi mọ́ àwọn olórin tàkasúfèé náà.
Fújì ló wà níwájú. Àwọn jùjú náà, tó bá kọrin jùjú, tó bá ti kọ́ lọ, tí ò bá ti fi fújì sí, wọn ò ní gbàjó. Tí onífújì àti oníjùjú wá pàdé, onífújì ló máa gbéfe lọ bí mo ti ń sọ dọ̀la yìí.
Bóyá torí pé nǹkan fújì lẹ fi wí bá wọn o.
Àwọn jùjú náà ṣe wá máa wò gbéfe lọ.
Tó ọ̀dà tí fújì bá pàdé jùjú, onífújì máa rọlẹ̀. Mo ti pàdé jùjú lóríṣiríṣi náà. Fújì máa jẹ lọ.
Ẹ ṣé fújì wúwo tó jùjú ni?
Àbí?
Bí wájú ni fújì bá jùjú.
Ẹ ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọmọ táyé bí láyé ń pọ̀n. Ẹ ti understand? Ṣe rí fújì music, Barrister ti bá wa sọ gbogbo ẹ̀. Fuji music is combination with sakara, àpàlà, jùjú, aró, highlife, possibly afro. Ṣe rí pé nínú jùjú ngan ẹ inú fújì ẹ bá jùjú gan tẹ́ ẹ fẹ́ gbọ́n bẹ̀. Ó ní fújì tó jùjú tó dún wájú yín, ó ti wà nínú fújì already. Ṣé àmọ́ òun ìlànà kan ló ń dúró. Ẹ ti understand? Gbogbo ẹ lè máa bá nu fújì.
Ntẹ́ǹdọ́gbọ́n sọ báyìí ni pé fújì ti gbàjọba orin.
Ó gbàjọba orin, ẹ ti gbà gbogbo orin, ó ti gbà.
Alhaji, Ẹ ṣe kinní kan ní bíi ọdún kan méjì sẹ́yìn.
Ń gbọ́ yín.
Ẹ kọrin fún bọ̀bọ́ Bobrisky. Ṣé ó tọ́ súnà ni? Ẹ mọ̀ pé Bobrisky, Idris, ọmọ wọn ń Kogi àbí bo wọ́n ti bí. Ẹ mọ̀ pọ́kùnrin ni, ń sì ń ṣe bí obìnrin. Ó wá fẹ́ ṣayẹyẹ, ẹ sì ká sọ́rùn. Lẹ bá dúró, lẹ bá ń kọrin fún ọkùnrin bí obìnrin. Ní bá ń náwó, lẹ tó ń kí ló dé? Alhaji.
Mo kọ orin kan bíi ó máa ti tó 20 ọdún sẹ́yìn nínú rẹ́kọ̀dù mi kan.
Ẹ pé bó mo sì kọ́.
Bó lẹ wí.
Iṣẹ́ ọwọ́ mi lè mi ń ṣe, èrè mi lè mi ń jẹ, fújì pé ó èèyà Ramoni Akànní, ká dúpẹ́ fọlọ́run tó fèrè síṣẹ́ wa. Ṣe rí, tí èèyàn bá ti kówó déwájú wa báyìí tó ti ń nà á, ń láti kì í, ó ti yé nìsín, à ń láti kì í, á yẹ sí kò ń sòun ló ń ṣe party, ó wá party ni.
Ó sì gba gbogbo ẹ̀ bí ẹni pé òun ló.
Ó sì gbowó dání, ó sì fẹ́ ná.
Tó túmọ̀ sí pé bẹ́yìn olórin bẹ́ẹ̀ bá ti rí ẹni ó gbówó lọ́wọ́, ẹ wulẹ̀ ní wo àléébù kankan mọ́ lára.
Bó ṣe rí nìyẹn. Ẹ má gbéṣẹ́ fẹ́yìn nìsín pé kẹ́ ẹ polówó ọjà kan, àbí tí wọ́n bá ti fún yín script rẹ̀ pé báyìí ní sí, tó sì ti jáwó, ẹ pọn ọjà ń bó ṣe, ẹ tún pọn ju bó ṣe rí lọ, àbí ẹ ní kí èrò wìtìwìtì ẹ mọ̀ bọ̀ á ra ọjà yìí o, àbí bó ṣe rí náà.
Ẹ̀yin, nígbà kan tí ẹ̀ ń ṣe record, Aláàjì, ẹ mọ̀ ṣe pẹ́pẹ́ fúrú fún àwọn marketer, wọ́n mọ̀ sábà yín, ẹ̀yin náà mọ̀ sábà wọn, ṣùgbọ́n sunsun láyé gbà bí orin yín, ẹ kò fẹ́ẹ̀ sí à ń ra CD, à ń ra gbà, ń ra wo mọ́. Ọ̀nà wo lẹ̀ ń gbà á rí owó nídìí orin tí ẹ̀ ń produce báyìí?
Sunsun sunsun láàyè gbà, sunsun sáàlàyé. Ṣé mo gbogbo nǹkan ti lọ sórí ayélujára, YouTube ti wà ń bẹ̀, Audiomack ti wà ń bẹ̀, lóríṣiríṣiríṣiríṣiríṣi, WhatsApp ti wà, oríṣiríṣi náà lẹ ti lè make owó yín. Ẹ ti understand? But tó kàn jẹ́ pé ń gbà yẹn, èrè pọ̀ dáadáa. Àbẹ̀ èrè pọ̀ ń sìn náà o, àwọn tó já sí dọ́là náà ni wọ́n fi ń sanwó. Bó ṣe mọ̀ pé orin wọ̀sọ́wọ̀sọ́ òun ló dàbí ẹni pé ó jáwó jù. Ẹ ti understand?
Lórí àtẹ yẹn.
Lórí àtẹ yẹn ló jáwó. So à ń bẹ lọ́hùn kọ́ lọ́n jẹ́ kí fújì náà máa jáwó dáadáa dáadáa lórí àtẹ. Bọ̀tẹ́ lọ́lọ́run sì ń ṣe lọ́wọ́lọ́wọ́, à ń dúpẹ́ fọlọ́run.
Alhaji, ṣé ẹ rò pé ẹ̀sìn kó bá orin tẹ̀ ń kọ?
Lọ́nà wo?
Ẹ̀sìn Mùsùlùmí, ẹ̀sìn Kìrìsìtẹ́nì, wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ bá ti ń gbọ́ orin fújì o, àbórin báyìí o, ẹ ti dọmọ náà o, ẹ ti dọmọ èṣù.
Wọ́n máa rí yàn bí ẹlẹ́sẹ̀.
Bí ẹlẹ́sẹ̀. Ọ̀nà wo lẹ rò pé ẹ̀sìn ń gbà affect orin yín?
Ẹ ṣe rí, ẹ̀sìn ò affect orin fújì. Yorùbá culture, onífàájì ni wá. Ẹ ti understand? So gbogbo agbègbè tí ò bá ti tẹ́ bá ti rí tí wọ́n ti ń sọ bẹ́ẹ̀, kò bí ibi tí ò lajú, ṣé kò ní wọ́n ti ní ẹlẹ́sẹ̀ lẹ̀ níbi tí ó ní oní church gan títí ń gbé Portable lọ church lọ kọrin. Ẹ ti understand? So gbogbo nǹkan tí ó sábà ṣẹlẹ̀, kọ́lọ́n kó máa ràn wá lọ́wọ́, kó máa gbé wa lọ sókè ni.
Àmín.
So kò sí bẹ́ẹ̀ bá ti rẹ́ nìkan tó ń sọ ọ̀nà míì, ẹlòmíì á máa sọ pé ọ̀nà ni. So
So n tẹ́ ẹ̀ ń gbìyànjú àti sọ ní ìsìn, tí n bá gbé yín pé ẹ ká lọ ìjọ wa, ẹ wá lọ kọrin ní ìsìn ní ṣọ́ọ̀ṣì, ẹ lè kọ́?
Lágbára Ọlọ́run, máa Máa kọrin fún yín.
Ẹ lè kọrin ní ṣọ́ọ̀ṣì? Ah.
Máa kọrin fún yín.
Bó lẹ́wàá máa kọ́?
Ẹ̀sìn ò fa wàhálà, ẹ̀sìn ò fàjà. Tẹ́ ẹ bá wò àwa Yorùbá, tẹ́ ẹ bá wò ìdílé òǹkàlùkù Yorùbá, ẹ rí ìdílé mi, Christian wà ń bẹ̀, Muslim wà ń bẹ̀, ẹ ti understand? Ẹ tún máa ronú ìṣẹ̀ṣe ń bẹ̀. So ti yẹn nìsín. So bó ṣe wà láti tipẹ́tipẹ́ nìyẹn.
Ṣé Alhaji, intel sọ ni pé ẹ̀yin olórin, ọ̀jẹ̀ ńlẹ̀ orò jẹ́ ńlẹ̀ eégún ni?
Jẹ́ ńlẹ̀ Eégún ni yín.
Ntí ẹ má sì mí gbọ́.
Wọ́n yẹ pé oúnjẹ kújẹ ni yín.
Ẹ ṣeun. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, tí wọ́n bá pè yín, àti mùsùlùmí àti kíní àti ṣé tá lè dá lóhùn?
Àti bá ti jẹ́ lórí fóònù àdánù náà ni.
Tí wọ́n bá ní ẹ wá ṣiṣẹ́, ń dá wọn lóhùn?
À ń lọ náà nù.
Tí wọ́n bá ń sọdún fa, ẹ̀ ní lọ sẹ́mùsì kẹ́ lọ sọ̀rọ̀.
Fábò gbèmí ẹlẹ́yà àdìbẹ̀ yà.
Ṣé bí iṣẹ́ yín lẹ̀ ń ṣe? Gbogbo ẹ̀ orí iṣẹ́ lẹ wà, orí iṣẹ́ la wà. Ah, ah. So kí ni mo ti Mo ti rá àfáà kan tí wọ́n pè fún church kó wá wàásù, àfáà wọ́n invite sí church rẹ̀. Àbẹ́ẹ̀rin òrírí ni. Orí ayélujára náà láti rí.
Ń ṣẹlẹ̀.
Àwọn church invite ẹ̀. Ó sì àwa là ń múlẹ̀ ayé kankan kankan. Ilé ayé ò nira. Ọlọ́run tá à ń sìn, ó mọ̀ wá, ó mọ̀ ọkàn wa, ó mọ̀ àníyàn tá à ń fi sìn. So n tí èmi rí síbẹ̀ nìyẹn.
Ìrìn àjò nídìí iṣẹ́ orin, Alhaji, nínú àwọn àlàyé tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀kan, ìgbà tó dùn ń bẹ, ìgbà tó lé wà, ńṣó ti nígbà kan tí ẹ gé ìkàjẹ báyìí pé ah, kí mo wá dìdí iṣẹ́ yìí?
Kí mo sọnù
Kí ni mo sọnù tí mò ń wá káàkiri?
Ká.
Ṣe mọ irú ara ẹrú ọ̀rọ̀ ẹlẹ́bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan yẹn, kò sí nǹkan tí ó máa lelele tí òun dẹ̀ níbi iṣẹ́ tí èèyàn máa ń ṣe, èèyàn á ní ìdojúkọ ń bẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ máa ti láforítì, gbogbo àwọn tẹ́ẹ̀rí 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 tó dolórí, àwọn náà ti la nǹkan kan kọjá, àwa náà la nǹkan kọjá lẹ́nu iṣẹ́ yìí, tá a dẹ̀ forítì, tá a fàdúrà sí Ọlọ́run dẹ̀ fàṣẹ sí. So kò sí nǹkan tí yóò dùn tí ò ní gbà. Wọ́n ní kinní kan kí diamond ò tún ṣe kinní ó gbaná kọjá, àbí? So kò sí nǹkan tí yóò, àìmọye nǹkan tójú ti rí tí ò sí fẹnu sọ. Ṣébi ká lò dé tá à ní irú orin sẹ́sàn gbà mí ẹ́? So mélòó mélòó la fẹ́ sọ? So ó ti ṣẹlẹ̀ ẹ̀, àdúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Alhamdulilayi.
Alhaji, wọ́n ní ká bi yín pé kí ló dé tó ṣe pé tẹ́ ẹ bá lọ sóde, tẹ́ ẹ bá ti fi ojú sọ ọmọ ìlú yín tó jẹ́ Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹ mọ̀ pé ọmọ Ògbómọ̀ṣọ́ lélẹ̀, kò sì fi bẹ́ẹ̀ fi sílé. Wọ́n ní gbogbo ọ̀nà lẹ máa ń wá láti jẹ́ kẹ́ni òun padà sílé. Kí lẹ sọnù tẹ́ ń wá ká?
Àbí èwo ń tiyín?
Lẹ mú rí ẹni ẹlẹ́ni máa lọ ilé padà.
Èwo ń tiyín?
Ah, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ràn ìlú mi gan. Mo fẹ́ràn Ògbómọ̀ṣọ́ dáadáa gan. Èmi dẹ̀ máa ń fẹ́ kí a jọ gbé ìlú yìí lárugẹ, ká jọ gbé sókè ni. Because wọ́n ní bẹ́ẹ̀ dẹ̀ ò bá dùn, Bí ìgbẹ́ nílùú rí.
bí ìgbẹ́ nílùú.
Tí n bá ti pàdé ọmọ ìlú mi lájọ, máa bi léèrè, àtúnṣọ tí n bá ti pọ́n lé, àtúnṣọ̀rọ̀ lẹ́yìn pé ah, lágbájá báwo ni, kí ló ń ṣe ń lé? So ti ń ṣe nǹkan kan báyìí báyìí sílé, so ti ń ṣe nǹkan, because ilé làbọ̀ sinmi oko. Ìyẹn ní láti máa fẹsẹ̀ yìn délé. So ló máa ń fà á tí mo fi máa gbogbo àwọn tó súnmọ́ mi tí n bá pàdé wọn ní ìrìn àjò, máa advice wọn, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí o. So Ọlọ́run dẹ̀ ń jẹ́ kán gbọ́ sí mi lẹ́nu.
Alhaji, kábíyèsí Ṣọ̀ún tàná, ẹ nífẹ̀ẹ́ rẹ̀ ọ̀pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ nífẹ̀ẹ́ rẹ̀ àṣejù ọ̀fẹ́ wọ̀.
Àbí?
Ẹ̀yin kábíyèsí Ṣọ̀ún tòní, ẹ bó nífẹ̀ẹ́ rẹ̀ tó ló kan àyà yín?
Ah, mo nífẹ̀ẹ́ ọba ìlú mi, Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, kábíyèsí.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Mo nífẹ̀ẹ́ wọn, mo nífẹ̀ẹ́, ah, mo ní ṣe ní nífẹ̀ẹ́ ọba ìlú mi, mo nífẹ̀ẹ́ wọn. Gbogbo ètò tí à ń ṣe kó Ògbómọ̀ṣọ́ fi lọ síwájú, mo nífẹ̀ẹ́ wọn, ó dáa. Àtúnmúra Ògbómọ̀ṣọ́ Cradle Carnival lọ́wọ́, àbí? Ọlọ́run àtúnbá ṣe 2025 tọdún yìí, Ọlọ́run á bá a ṣe.
Àmín.
Àjọṣe ní lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá àjọṣe ni. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́.
Àmì àṣẹ. Cradle Carnival tí ẹ mẹ́nu bà wọ́n, àwọn arínú ìbéèrè táwọn èèyàn fi ránṣẹ́, wọ́n ní aya yín, àkọ́fẹ́ yín, ìfẹ́ ayé yín, ipá yín, ibi tẹ́ ẹ lo okun yín sí. Wọ́n ní wọ́n jẹ́ pé adẹ́dàá kò tọ́jọ́ kẹjọ tẹ́ ẹ fi lọ kọrin bíi Cradle Carnival. Wọ́n ní kí ló dé tẹ́ ẹ kórìíra wọn tó bá wọn
Tẹ́ ẹ farasilẹ̀ ńlé, tẹ́ ẹ farasilẹ̀ ńlé pé ẹ ti ẹ̀ ẹ ti ẹ̀ Ẹ ti ẹ̀ ṣe díẹ̀ ńlé.
ẹ ti ẹ̀ dárò.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí nǹkan tí yẹn ṣe táyọ̀ ò ní rí sọ. Bí n bá lọ Cradle Carnival yìí náà, wọ́n sọ̀rọ̀, wọ́n ní aláfojúdi ni o. Wọ́n pè sílùú rẹ̀, kò wá, ó jọra ẹ̀ lójú, wọn ò tún ní irun tó ṣẹlẹ̀ o. Tí a bá rẹ̀ ní ká jókòó sílé, ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, kò sí nǹkan tá a fẹ́ rí sísì. Ọkàn wa lọ́lọ́run fẹ́ lò.
Ẹ ti understand Yorùbá mi? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kò sí nǹkan tá a ṣe tẹ̀ sí tó máa tẹ́ ayé lọ́rùn. Ṣùgbọ́n gbà tó ṣe pé ìyẹn ti wà ńlẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́, tá a dé tí ó plan rẹ̀ kí ìyẹn tó ṣẹlẹ̀. Ah, ìjọ tí màmá Alhaji Wasiu Ayinde kú, wọ́n sìnkú tí wọ́n dẹ̀ tún lọ kọrin. Àbí gbogbo wa náà la rí. N tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń bú àwọn náà o.
Àtò ọ̀rọ̀ jáde lórí ẹ̀ náà.
Tí èsè kéke.
Bí àwọn bá tún lọ náà, ayé ò tún wí pé ṣé kò ayé kọ́ lọ. Ìṣẹ́jú mélòó ló fi sin màmá rẹ̀?
Etí ẹ sọ̀hún Alhaji ló jẹ́ kí n rántí á padà sórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde hùn. Alhaji Wasiu Ayinde hùn, awuyewuye tó bòde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀yin náà ṣàgbọ́ sí i, sósì yẹ kó rí bẹ́ẹ̀. Èwo ni pé àwa ganu?
Àwọn aganu. Òwò ń ganu ganu.
Èwo ń ganu ganu?
Àbí ṣé wọ́n ganu létí yín náà?
Àbí kí ló dé? Ṣé bàbá dọ̀dọ̀ tí yín náà ṣá wa ganu ni?
Ganu ni. Ẹ̀rù ti ń bà wá láti gbà láti ẹ̀ ti mọ́ ọ lọ ibì kankan.
Ẹ slang lásán ni, slang lásán ni, kò ń ṣe nǹkan tó ẹ mọ̀ pé ọmọ Èkó, slang lásán ni, kò ń ṣe pé wọ́n fi bú ẹ.
Ṣé kìí ṣe èébú ni?
Kìí ṣe èébú, slang lásán ni. Slang lásán ṣe mọ̀ pé òǹkàlùkù máa túmọ̀ nǹkan. Ẹ ti rẹ sàn.
Wọ́n mọ̀ láwọn àáfàá wa ganu ni.
Ẹ máa gbọ́ Yorùbá mi. Ṣe rí báwọn ṣe máa ń túmọ̀ nǹkan lóríṣiríṣi, ó máa ń yàtọ̀. Ẹ ṣe mọ̀ pé àìfẹ̀lẹ̀ ṣe kinní kan bí òwe Yorùbá.
Àfẹ̀lẹ̀ kébò sí.
Tí a máa ń sọ̀rọ̀ níta nìkan wọ́n ní, ah, òun mọ̀ yọ bàbá bá rẹ̀ tẹ̀ ń pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ni fi wí. Ẹni yẹn lè mọ́ sọ̀rọ̀, kò ní kàkún, ṣùgbọ́n ẹni máa ní yọ bàbá bá ẹ̀. Ah, èmi lóyún bàbá òun ló bú bá òun. Ṣe mọ̀ pé bí nǹkan yẹn ṣe wà ń gbà yẹn làwọn yẹn fi sọ di nǹkan bàbàrà. Ó ti yẹn nìsín. So kò ń ṣe nǹkan tó.
Àmọ́ Alhaji náà tún wá padà tún kọ́ lórin pé ẹ wá ganu sí kí wọ́n náà rọ́pẹ́ dá o, kí wọ́n náà rọ́pẹ́ dá.
Ibi tẹ́ ti rí i pé èdè slang ni, èdè slang ni.
So gbogbo ẹni ó bá ti ganu lọ lé wọn yóò rọ́pẹ́ dá, àbí a bá ti ganu wálé yín á dúpẹ́ nù.
Ọ̀dà náà, ọ̀dà, kí ni oúnjẹ gbẹ́nu sí?
Èèyàn fẹnu sọ náà ni.
Fẹnu sọ.
Àbí?
Ìtẹ́ ìsọ ní ìsìn pé ganu sí ò jìnnà sí.
Gbẹ́nu sí, gbẹ́nu sí mic.
Fẹnu sọ.
Tí a bá ní kẹ́ gbẹ́nu sí mic, àbí mic ló wà wájú wa, kí ni a ṣe sí?
À gbẹnu sí náà ni.
Àbí?
Aganu sí náà ni.
Aganu sí ni, yóò microphone la fi ń sọ̀rọ̀, aganu sí, agbẹnu sí náà ni.
Àwọn àfáàrè ganu sí ìrẹsì àti
Ibi Alhaji Alhaji ní slang lásán.
àti dọ́là.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó dàbí gbàtàlà yìí fẹ́ sọ pé bí làwọn afáfẹ́ tó stage wọn sí tán ti fẹ́ sọ̀rọ̀. Ẹ ti understand? Ṣe pé stage pé àwọn èèyàn kan máa torin iṣẹ́ sí ilé bàbá wọn, àwọn kan máa ṣe kínní, ẹ ti understand? But bí gangan náà fẹ́ tó stage àwọn àfáàsì tán ti fẹ́ gbẹnu sí mic tán fẹ́ sọ̀rọ̀.
Ẹni ganu.
Ẹni ganu.
Àwọn èèyàn máa tú sí.
Ó ti yà.
Bọ́lájí, bóyá káwa náà lọ lé wọn ká lọ ganu.
Kò sígbà tá a ní ganu ibi tí à ń bọ̀rọ̀ bọ̀ yìí.
Bóyá gba dọ́là. Alhaji, ẹnìkan fìbéèrè kan ṣọwọ́. Ó ní òun ṣàkíyèsí pé ìlú yín wọ́n máa ń sábà gbé olórin ńlá míì wá gbà yín lójú
Láti ta.
Pé tẹ́ ẹ sì wá ń lù ú.
Tẹ́ ẹ sì wá ń lù ú.
Kí ló dé? Àbí ìwà yín ọ̀dà ńlé ni?
Àbí àbẹ́ ẹ̀kọ́ Ẹ̀kọ́ rodo ni bó lẹ ṣe wà níbí alẹ́ ẹgbà ńlé a tún máa wẹ́gbà àròde.
Ẹ̀kọ́ rodo. Àwa máa
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ kò síbi tí ṣe ò sí. Ẹ ti understand? Ànábì wa Muhammad sallallahu
Sallallahu alayhi wa sallam.
Àwọn ará Mẹ́kà wọn kọ́ mọ value ẹ̀. Ẹ ti understand mi bá mi? Àwọn ará Medina na mọ value ànábì. Ẹ ti understand? Ẹ rí i pé Medina ló lọ, ibẹ̀ ló kú síbẹ̀ wọ́n sì sí. So tó fi jẹ́ pé tá a bá dé Mẹ́kà, ó gbọ́dọ̀ dé Medina torí pé ó gbọ́dọ̀ lọ rí ànábì. Ẹ ṣe rí, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but ká máa dúpẹ́ fọlọ́run pé Àwa gan òun sábà sí nílé.
Ẹ máa rún lé.
À ń gbélé. Ẹ ti understand? À kì í sílé. Ó lè jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe yẹn, bóyá torí pé àwa gan òun sábà sí nílé ló ń fà á. Always busy busy ni wá. Ṣùgbọ́n tó bá pè wá náà, á jẹ́ o.
Ẹ wáyé fún wọn.
Á wáyé fún wọn. Tó bá pè wá, á wáyé fún wọn. So nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú mi làwa náà ti ń lọ ṣeré. Àbínú sí ẹnìkan pé kó mọ̀ wá. Àìmọye olórin tó ti wá Ògbómọ̀ṣọ́ tó ti pé èmi mo kó instrument mi fún wọn. Tó pé Tó jẹ́ àgbà olórin.
Tó jẹ́ àgbà olórin.
Wọ́n á pè wọ́n wá, wọ́n ní, "Ah, irinṣẹ́ mi wà." So kí la fẹ́ bínú sí? A gbọ́dọ̀ bínú. Ọlọ́run ti ṣe dáadáa, yóò sì tún mọ̀ ṣe dáadáa. So.
Bí ẹ ṣe ń sọ̀rọ̀ tí à mú Wàsíù Àyìndé wọ̀ yìí, yóò mọ rí bẹ́ẹ̀ nítorí pé ẹ̀yin náà ti sọ pé ìlànà wọn ni ẹ̀ ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
Tálájì Wàsíù bá lọ kọrin ta, tó bá tó àkókò tó yẹ wọ́n ó julẹ̀, a máa dariwo. Ṣé bẹ́ẹ̀ lórí lọ́dọ̀ tiyín náà tí?
Ẹ ṣe rí, kò sólórin tí òun fáwọn èèyàn ní nǹkan kò wọ́n. Ẹ mọ̀ pé tí èèyàn bá ti lókìkí, kò ní tó wọn. Ẹ ti understand? Kò ní tó wọn ni, kò ń sí, kò sẹ́ni tí òun fún yẹn ní, kò sí, yóò kò ní tó wọn ni, iná ní máa fariwo. Ìgbà tí a bá ní óyá lágbájá, óyá ẹgbà, táwọn kan tó dé lágbọ́n bí ó ti yẹn nìsín. So kò sí bí òsì ní máa dariwo nǹkan tó ń ṣe. Omi ẹ̀ dẹ̀ lọ ńgbà míì, tẹ bá ti sọ̀nà míì, tẹ sọ̀nà kan, á dẹ̀ ó ti yẹn nìsín. Kò ń ṣe gbogbo ẹ̀ ló fi máa ń dariwo. Pẹ̀tù pé àwọn èèyàn like ẹni tó bá ti wà lókè, kán sá máa wá.
Tí wọ́n fi kàn kó.
Ẹ̀ ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni.
Ẹ ṣáà wá lè sọ pé torí ọ̀pọ̀lọpọ̀ ìmíì tó bá dariwo, a máa ń rọ́pọ̀lọpọ̀ yín lórí ayélujára, ìmí ọyọ ẹ̀ṣẹ́ báyìí ni, ìmíì yóò bọ́ agbádá sọnù ni, ní ó fa nǹkan á wá lè rí ẹ̀yin náà bí ọmọ ọ̀tá.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó bá ti pe ẹlòmíì lẹ́mìí, á wò pé ó ń ṣiṣẹ́ látàrọ, ṣé wọ́n bá òun kọrin ni? Ó ti yẹn nìsín. Kò sí olórin tó máa lọ ságbo tí ò ní fi nǹkan sápò pé kóun. Ẹ ti understand? Ṣùgbọ́n ṣe mọ̀ pé wọn ò dápò rẹ̀, wọ́n á tún wá máa sọ pé owó àwọn kọ́ lélẹ̀.
Ní
Bí tàbí wọ́n máa ti dé nìyẹn.
Inú wà bí ẹ̀yin pé ṣé ẹ ṣiṣẹ́ owó sí mi lọ́wọ́ ni.
Tí mo ṣẹlẹ̀ yẹn. Tí mo ṣẹlẹ̀ nìyẹn.
Àmọ́ nínú Bíbélì, Bíbélì ní ẹ fi ti Késárì fún Késárì.
Ebe yẹ sámọ̀ pé àwọn ọmọ ìta ó gbowó lẹ̀.
Táwa ni Késárì gangan? Kí ló dé Késárì ò ṣiṣẹ́?
Àwọn ọmọ ọ̀tá ni.
Ó yẹ Késárì ò ṣiṣẹ́ ni.
Ó yẹ Késárì ò ṣiṣẹ́ nítorí pé nǹkan àwọn wá ṣiṣẹ́ ń bẹ̀ ni. Kì í ṣe pé wọ́n wá ṣeré wá. Ẹni tó kó irinṣẹ́ wá, tó kó equipment, everything, mọ́tò, everything tó wá, ẹnu iṣẹ́ ló wà. Ẹ ti understand? Bó ṣe rí nìyẹn. Àṣà tí ò dá ni a kàn gbá nílẹ̀ Yorùbá ni. Àṣà tí ò dá ni. Kò síbẹ̀ nílẹ̀ Haúsá o.
Tẹ́ ẹ bá lọ ṣeré nílẹ̀ Haúsá nìkan dá yín láàmú.
Bá a ṣe ní àlùmọ́jèrè pọ̀ tó nílẹ̀ Haúsá, wọn à ní bẹ́ẹ̀ kọrin tán, kò ní ẹ̀ ní rí wọn, wọn ò ní wá báyìí.
Àwọn ọmọlẹ́yìn yín sọ̀rọ̀ kan. Wọ́n ní jọ́ míì tí ọba jẹun sí yín là, ẹ èrò tàwọn ọmọ tiyín. Ẹ̀yin ọkàn sílẹ̀kùn orin lẹ̀ ni, yóò wá tirẹ̀ àwọn ẹ̀ sì ní wẹ̀yìn. Wọ́n ní aláǹjànú ni yín.
Ah, ṣe rí iṣẹ́ orin, ó máa ń wá sí yàn lá, ó máa ń gún yàn. Ẹ ti understand? Tí àwọn bá dé ohun, tí àwọn bá dé stage, tí àwọn bá rí bí nǹkan ṣe rí, bá gbó ṣe rí, tínú èèyàn bá dùn.
Tẹ́ ẹ bá ti rówó ni o.
Èèyàn ó fi rárá, ìgbà míì o lè má jà sówó, o lè má jọ̀rọ̀ owó. Tí èèyàn á flow lọ, ẹ ti understand? Èèyàn á flow lọ. Secondly, tí èèyàn bá dẹ̀ ti flow lọ, tínú wọn ti dùn, tó wá ti ń já sówó, èèyàn máa kọrin lọ, èèyàn máa tú kẹ̀kẹ́ orin lẹ̀ ni. Àbí? So kí ni a ní nǹkan méjì táwọn wá. La fi kọrin pé ẹ̀yin tẹ́ ń fọ yàyà jíjó wa, ẹ̀yin tẹ́ ń fi ìdùnnú jíjó wa o, Olúwa yóò rọ̀jò bùkún sí ilé yín. Ṣé mọ̀? Tó ń fi ìdùnnú jó, tó ń fọyà jó, tó ń sì ń fi, tó ń fowó yẹ wá sí.
A mọ̀ fìlù sí wọn bàjẹ́ ni. A dẹ̀ mọ̀ tú kẹ̀kẹ́ lẹ̀.
Alhaji, ṣé ẹ rò pé àì máa fi bẹ́ẹ̀ sinmi pẹ̀lú iṣẹ́ tí ẹ gbé dání pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ olórin ó ń ṣe àkóbá ńláńlá? Torí pé mo ti pe ẹ̀yin náà rí tẹ́ni mo wà ń Jẹ̀bú, tí má ti kúrò ń Jẹ̀bú, mò ń lọ Abẹ́òkúta, láti Abẹ́òkúta yẹn Òṣogbo ló kàn. Eré òun sì jẹ́ bí wọ́n ti ka ẹ̀ka eré bíi mẹ́ta mẹ́rin lẹ̀ ní àárín ọjọ́ 2. Kí ló dé? Ṣé nǹkan kan míì wà tí ń gbénú yín tí ń jẹ́ káwọn nǹkan yẹn máa ṣe é ṣe ni? Àti rẹ́nìkan tó yẹ pé ó ti fẹ́ kúlẹ̀ lẹ́yìn stage báyìí ńgbà tèrè ò tí ì bẹ̀rẹ̀, kí ló gba máìkì sí ni ní bá tó ń dà á lẹ̀ lọ. Ṣé ò máa ṣàkóbá àbí nǹkan míì ń bẹ, kíní kọ́kọ́rọ́ kan ń bẹ lẹ́yìn Tẹ́ fi ń gbéra.
tẹ́ fi ń gbéra?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé iṣẹ́ tí èèyàn bá ti mọ̀ ń ṣe ni kí èèyàn mójútó, but èèyàn láti mójútó ẹ̀tì ara èèyàn náà dáadáa.
Ìlera èèyàn.
Ìlera èèyàn kí èèyàn mójútó, but tá a bá ti níṣẹ́, tá a ti wò pé iṣẹ́ wà lẹ́ni lọ́la lọ́túnla jọ́ mẹ́rin jọ́ márùn-ún, á ti prepare ara wa lẹ̀. So ti yín nísìnyí pé iṣẹ́ báyìí ó wà níjọba ìjọba yìí, so a lọ ṣe. Tá a bá dẹ̀ wá ṣiṣẹ́ yẹn tán, à ń láti sinmi tó pọ̀ lẹ́yìn iṣẹ́ yẹn, à ń láti sinmi, à ń pọ́n fara ní sinmi.
Nínú ìsinmi tíṣẹ́ mi bá dé ńkọ́, ẹ pẹ́ ẹ̀ ṣe ni.
Tíṣẹ́ mi bá dé, ṣe à ń pé a máa ń fi jọ́ méjì jọ́ kan, jọ́ méjì jọ́ kan a fi sinmi. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbà kan ní ayé ká ṣe eré alẹ́ mọ́jú.
Ayé àìsàn.
Ìyẹn gan lé gan. Torí pé ẹ ní tí sun tíjọ́ ń balance tẹ́ẹ̀fì tún lọ omi. Ṣùgbọ́n ní ìṣọ́ Ọlọ́run ti bá a sókè ẹ̀. Ẹ ti rí ọ̀sán tán, ẹ parí kẹ́ lọ sùn sílé.
Bóyá ń tọrọ lọ ń wò ó pé kẹ́ ẹ mọ̀mọ́ kúkú àìtọ́jọ́ ló fi bá yín lọ ta lẹ́kùn.
Ẹ ti sọ ìyá sùn. Ẹni tí ò bá wá sùn lọ́mọ ẹlòmíín tún bẹ tí ò ní sùn tí ọmọ kirikiri lóru. Ṣùgbọ́n tí mo bá ti parí eré ọ̀sán, mo bá ti rí màá sùn ni. Ó tún dijọ́ kejì. So bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin onífújì àti àwọn òṣèré, ó dàbí ẹni pé ọwọ́ yín ń wọwọ́ ní ẹnujọ́ mẹ́ta yìí. Ẹ sì máa sábà ṣeré fáwọn tó jóbìnrin nínú wọn. Sáwọn ọkùnrin eléré ìtàgé pè yín ni àbí nǹkan mi ń bẹ láàrin àwọn obìnrin tẹ́ ń play fún àtẹ̀yìn?
Àbí?
Rárá, bákan náà ni wọ́n ṣe. Àwọn ọkùnrin ń ṣe pátì, àwọn ọkùnrin ń ṣe, àwọn náà ń ṣe nǹkan tá à ń play Bẹ́ẹ̀ ni.
tí wọ́n sì ń pè yín.
A máa rí.
Táwọn obìnrin là á máa rí.
Nǹkan tó ṣẹlẹ̀ ń pé àwọn obìnrin wọ́n máa ń ní afẹ́fẹ́ yẹn inú. Ẹ ti understand? Tí wọ́n máa ń láfẹ́fẹ́ yẹn inú. Àwọn ọkùnrin àwọn ń ṣe dáadáa tá à ń play fún wọn. Tàwọn obìnrin kan máa ń láfẹ́fẹ́ yẹn inú, wọ́n pariwo.
Kì í ṣe pé nǹkan kan míì wà níbẹ̀.
Kò sí nǹkan kan míì ńbẹ̀. Kò sí nǹkan kan míì ńbẹ̀.
Ẹ̀yàn rí obìnrin.
Kò sí wọléwọ̀de kankan tó.
Kò sí nǹkan kan míì ńbẹ̀. Kò sí nǹkan kan míì ńbẹ̀.
Alhaji Ramon Akànní, ọ̀nà wo lẹ̀yin ń gbà láti tọ́jú àwọn àgbààgbà tó wà nílùú yín gẹ́gẹ́ bí Alhaji K1 The Ultimate bọ́n ṣe ṣe fáwọn àgbààgbà? Àbí ṣé a rí àgbà kan nínú ìlú ọ̀dọ̀ yín táwọn náà ní oore ọ̀fẹ́ sírú owó tí Alhaji Wasiu Ayinde tí wọ́n ń pín yẹn? Ṣé arágbà tó lẹ́tọ̀ọ́ sí àbí tó ní oore ọ̀fẹ́ sí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé owó yẹn ò dé ọ̀dọ̀ àwọn àgbààgbà tí wọ́n ń bì, but àwọn àgbààgbà tó jẹ́ àwọn àgbààgbà wa l'Ógbómọ̀ṣọ́, mò ń ṣe dáadáa sí wọn. Látòrí ọ̀gá mi, Alhaji Inusa Kanni, tó jẹ́ ọ̀gá mi tí mo tẹ̀lé, mò ń ṣe dáadáa sí wọn. Dáadáa bọ́mọ ṣe máa ń ṣe sí bàbá, mo mọ̀ náwó sí wọn. Àwọn kọ̀ọ̀kan náà dáadáa mo náwó sí wọn. Lóríṣiríṣi àwọn nǹkan tí èèyàn ò lè mọ̀ sọ lórí atẹ́gùn. Mo tẹ́ bá bi wọ́n léèrè, wọ́n sọ pé mò ń ṣe dáadáa sí wọn.
A ti gbọ́ pé àárín ẹ̀yin àti Alhaji Wasiu Ayinde ọ̀dánmọ́rán, ó sì hàn nínú àwọn àlàyé tẹ́ ẹ ṣe fún wa pé ìfẹ́ wà láàrin yín. Ẹ ṣé torí Alhaji Wasiu Ayinde tó kó yín mọ́ra tẹ́ ẹ kó jẹ ni ó jẹ́ kẹ́ ẹ láṣepọ̀ pẹ̀lú àwọn olórin fújì yòókù?
A mú láṣepọ̀ pẹ̀lú àwọn olórin fújì o. Dáadáa. A mú láṣepọ̀ pẹ̀lú àwọn olórin fújì.
Bí àwọn bíi?
Pasuma dá sí mi gan, èèyàn dáadáa ni. Èmi àti ẹ̀ láṣepọ̀ dáadáa. Níjọ́ tó ó ti wálé mi rí lÓgbómọ̀ṣọ́.
Ìyẹn Alhaji Wasiu Alabi Pasuma.
Pasuma. Mo ti máa ń wá a lọ dáadáa. Pasuma àjọlẹ̀pọ̀ gan láti 1990, 95 láti mọ̀ra báyìí. Àjọṣepọ̀ tó dán mọ́rán wà láàrin wa. But èèyàn ò lè mọ̀, èèyàn ò lè mọ̀, a máa ń gbé fúnra wa dáadáa. Èèyàn ò lè mọ̀, but èèyàn dáadáa ni. So dáa. Òun fújì yòókù náà, kò sẹ́ni tí mi ò sún mọ́. So àjọ máa ń ṣe dáadáa sí ara tá a bá pàdé.
Alhaji, ṣé tá bá rí ọmọ kan tó ṣẹ̀ ń dìde tó bá wá bá yín sìn pé, "Ah, Alhaji, ẹ dákun, mo fẹ́ ká jọ ṣe collaboration, ká jọ collabo, bóyá kẹ́ ẹ lè fi tiyín náà bí tẹ́ ẹ bá dé yìí, kẹ́ ẹ lè fi gbé mi lárugẹ," ṣé máa ń ṣe? Àbí ṣé láwọn ọmọ kan lọ́wọ́ tẹ́ ń gbìyànjú àti gbé dìde lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹni tó ṣẹlẹ̀ ni pé tí a bá rí ẹni tó fẹ́ ká jọ ṣe, màá dá lóhùn. Irú ọmọ kan tó ń kọrin lÓgbómọ̀ṣọ́, ó ti kọrin Ògbómọ̀ṣọ́, kìíní kan mo bá kọrin bẹ̀. Bọ́n yẹn bó ṣe record kan fún Ògbómọ̀ṣọ́, mo bá kọrin bẹ̀. Tẹ́lómi náà bá tún wá, àbá ṣe.
Kì í sì ṣe pé owó tẹ́ bùlù wọ́n, owó tí ó jẹ́ kí ìyá ọmọ mi fìdí jálẹ̀ kó tún dìde kó fìdí jálẹ̀ ni.
Òun ṣe bẹ́ẹ̀ o, a máa ṣe níṣe kó náà fi lè dìde ni.
Ẹ̀yin tí ẹ̀ ń kọrin nílànà ti Alhaji Wasiu Ayinde báyìí, ẹ pọ̀. Báwo lẹ̀yin ṣe ṣe tí ẹ̀yin fi ń rí ọ̀dọ̀ Wasiu dé ju àwọn yòókù lọ?
Yòókù lọ. Torí a gbọ́ pé bẹ́yìn bá dọ́dọ̀ rẹ̀ báyìí, bẹ́ẹ̀ tí ń ti yàrá kan bọ́ sí yàrá mi ni.
Wọ́n lè kánlẹ̀kùn tẹ́ fi wọlé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run jẹ́ kí ìfẹ́ tó dán mọ́rán wà láàrin mi àtàlájì. So mo dẹ̀ jẹ́ ẹni tó wà lóyà sí wọn dáadáa. So ó dẹ̀ ti pẹ́ gan tí Ọlọ́run ti ní kí àjọṣepọ̀ tó dán mọ́rán wà. Ṣé mo oore ọ̀fẹ́ pọ̀ tó jáde láti ibẹ̀. So ká máa dúpẹ́ fọlọ́run. So mi ò lè fi Alhaji Wasiu Ayinde ṣeré. So mi ò lè fi wọ́n ṣeré.
Àìlè fi Alhaji Wasiu Ayinde ṣeré ló mú káwọn aráalé fi ìbéèrè kan ránṣẹ́ pé àwọn èèyàn sọ pé Alhaji Wasiu Ayinde mú yín rìnrìn àjò táwọn náà rìn, pé torí ẹ̀ ló fi ṣe tó ló fi dàbí ẹni pé tẹ́ bá ń gbọ́, tán máa ń gbọ́ orin yín, ẹ rò pé Wasiu Ayinde gangan ní ń kọrin ni.
Àbí Wasiu ní ń kọrin.
Ó dìgbà téèyàn bá tó dé di kíní kó tó mọ̀ pé tọ̀ K1 mọ̀ ni, kì í máa ṣe àmì RK1 ni, kì í ṣe K1 the ultimate o. Ẹ ṣe lè sọ fara lé irú ìrìn àjò tẹ́ ẹ jọ rìn pọ̀ tọ́lọ́run fi ní kí gbogbo ẹ̀ ó rí báwọn?
Ìrìn àjò tí mẹ́mẹ́ ni pé mo study music wọn dáadáa láti ìgbà tí Talazo system ti wà. Mo study ẹ̀ dáadáa, mo dẹ̀ get ẹ̀. So ìrìn àjò tó mẹ́mẹ́ ni, kò sí ìrìn àjò kọ̀rọ̀ kankan, kò sí nǹkan kan bẹ́ẹ̀. So kò sí, but mo study music yẹn, mo dẹ̀ Ọlọ́run dẹ̀ fún mi ṣe.
Ajẹ́bí lẹ pé orin.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹ bórin nílé ìyá yín ni.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ a rí kankan nínú àwọn èso yín tí àwọn náà ti mú ọ̀nà yìí?
Ah, mo lọ́mọ tó ń kọrin, Alhaja Silifat Ebúdọ́lá Àmọ̀kẹ́.
Ọmọ yín lè Búdọ́lá?
Bẹ́ẹ̀ ni, Islamic singer ni. So ó ń kọrin, ó dẹ̀ ń ṣe dáadáa. Ó ń ṣe dáadáa.
Alhaji, kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kọ́mọ yín máa kọrú ọ̀nà tẹ́yìn ń kọ, tẹ́ ẹ fi ní kóun tún yà bàrà kó lọ máa kọ ti mùsùlùmí?
Ẹ ṣe mọ̀ pé ibi tí orí gbé òun gbà lọ nìyẹn. Ẹ ti understand? Ibi tí orí gbé òun gbà lọ nìyẹn. A ti rí ọmọ onífújì tó ṣe pé hip hop ló ń kọ. Ok, for example, mo lọ́mọ ọkùnrin tó ṣe pé ìlù ló ń lù.
Tó jẹ́ ọmọ bíbí inú yín?
Ibi inú mi tó ń lu ìlù.
Ẹ mo fẹ́ béèrè yín náà.
Tó dẹ̀ good.
Wọ́n lọ́mọ yín ń lùlù ń lu òyìnbó, ṣé lóòótọ́ ni?
Ó lọ kàwé ni, ìwé ló lọ kà, but ẹ̀bùn ìlù yẹn jẹ jáde, ó dẹ̀ ń lò ó. So ó máa ń fi ìlù yẹn pamọ́ fún ìgbà tó wà nílé. Ó máa ń lò, tó bá ti pé mo ń bọ̀, á gbé pamọ́, á gbé pamọ́.
Ẹkùn ni yín ni, kúrẹ́tà ẹ̀ fẹ́ kó yà lọ́bẹ̀.
Ah, n tó ṣẹlẹ̀ ni pé tó bá Orin ló yẹ kó kọ lèmi wò pé tó bá tiẹ̀ fẹ́ kọrin, àgbàgbé kọ ìlú tó ń lù yìí, ò ní jágbádùn ládùúgbò.
Ó wá nílùú.
So nígbà tó dẹ̀ dán, àṣé ntọ́lọ̀ máa ní kọ́ ọmọ tó máa fi jẹun níbẹ̀ yẹn ni ẹ̀wọ̀n pé lóyìnbó. Ojú ọlọ́mọ ò tó ni o. Ìlú tí mo ní kó a mọ́ lù, ó wá favour ẹ̀ gan. Tá a máa ń sọnù, ó favour ẹ̀ gan. Tí wọ́n máa pè báyìí, wọ́n á sanwó fún un, wọ́n á tún gbé láti ìlú tó wá, wọ́n á tún ní kó wá play.
Nílùú míì. Alhaji Akinyin, ẹ kú jókòó látàárọ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ìlú Ògbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ ìlú yín tẹ̀ ń pariwo. Kí gangan ni nkókó tá a lè rí tọ́ka sí tẹ́ ẹ ṣe sí ìlú Ògbómọ̀ṣọ́, tí ìlú Ògbómọ̀ṣọ́ gan fi lè máa rí pé, ah, ọmọ wa Ràmọ́nì?
Ah, gbogbo nǹkan tí mo ṣe, ìlú Ògbómọ̀ṣọ́ náà mo ṣe sí. So gbogbo nǹkan tí mo ní Ní dáadáa tọ́lọ́run ṣe fún mi, ìlú Ògbómọ̀ṣọ́ náà mo ṣe sí.
ní dáadáa.
Ìlú Ògbómọ̀ṣọ́ ni mo ṣe sí. So mo fẹ́ràn ìlú mi dáadáa. Mo lè fẹ́ràn gbogbo ọmọ ìlú mi tó ń ṣe dáadáa. Mo fẹ́ràn gbogbo ọmọ ìlú mi tó ń ṣe dáadáa. Ló fi jẹ́ pé tí n bá pàdé ọmọ ìlú mi lẹ́yìn òde, mo máa ń bá sọ̀rọ̀ pé kó wálé, kó wá ṣe dáadáa. So mo fẹ́ràn ìlú mi. So mo fẹ́ràn ìlú mi náà lẹ̀ Yorùbá o tó pọ̀ o. Ṣùgbọ́n ṣe pé ká fẹ́ràn ìlú ẹni, ara àgbàgbọ́ ni.
Ẹ̀yin ò jọ àwọn kan tó ṣe yí pé tán bá ti jàjà rówó, ó di island,
Wọ́n bá mọ́ fọ owó òsì júwe ilé bàbá wọn.
Ah, sí ní tó jọ.
Ìmíì gan ò ní lè sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ lòun.
Alhaji, a gbọ́ pé ẹ máa ń rìnrìn àjò lọ sókè òkun. Bákan méjì ni ọ̀rọ̀ ìrìn àjò yìí. Àwọn kan ń pètò iṣẹ́ yín, orin náà lọ wàyè àmì tí ń gbé yín lọ. Ìgbàgbọ́ àwọn kan sì ni pé àbí abẹ́ ń dọ́gbọ́n gbéṣẹ́ ni.
Wọ́n sì pé torí arí kan lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹkùn ẹkùn, ó sì rí gbogbo ẹ̀ bọ́.
Ẹ ká dúpẹ́ fọlọ́run, ká dúpẹ́ fọlọ́run. Ọlọ́run tó ṣe é tí à ń fi rìnrìn àjò yẹn rìn ní ká dúpẹ́ fún. Torí kò easy láti ìlú yìí kí Ọlọ́run wá tan náà èèyàn kó fi dé òkè. Ah, kò easy o. Mo dúpẹ́ dúpẹ́ fọlọ́run. Mo dúpẹ́ fáwọn olólùfẹ́ mi tó gbárùkù tì mí. Mo dúpẹ́ dúpẹ́ o. Kò sí nǹkan tó ń ṣiṣẹ́ orin là ń lọ sí. Iṣẹ́ orin ni. Kódà tí Nàìjíríà gan ò tí kò tún fẹ́ jẹ́ ara ìlú òkè òkun gbà mí. Àbí èyí? So a máa dùn síra wọn pé ẹja fi ẹja àfọ̀rà fi díẹ̀ lẹ́nà ká lè ká à ń bọ̀ wá ń jọba yìí. So Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, a dúpẹ́ fọlọ́run. Ọlọ́run tó wá ṣe bẹ́ẹ̀ kò mọ̀ gbà lọ́wọ́ wa o.
Àmín, àmín.
A gbé nǹkan kan lọ, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Orin pé, fújì pé, ó pé.
Ó ti pé.
Ah, orin dowó, orin dọ́là.
Alhaji, ọ̀nà wo lẹ ń gbà láti ran àwọn àgbààgbà yín lọ́wọ́ yàtọ̀ sí pé bóyá à ń fúnni ní ẹja jẹ? Torí a ṣàkíyèsí nínú àwọn ìtàkùrọ̀sọ tó ń lọ lórí ayélujára, àwọn àgbà yẹn ò rẹ́ni pè wọ́n síta mọ́. Ṣé ẹ lè wá ọ̀nà kan láti jẹ́ káwọn ayé sì máa rí wọn bí ẹni pé wọ́n sì ń ṣe dáadáa, wọ́n sì lè ṣiṣẹ́ yìí, yàtọ̀ fún ká máa fúnni lówó, àbí ẹni títí ń fúnra ẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ owó tá wá ń fi iye kan lé lọ́wọ́ pé ẹ ṣáà jókòó, kẹ́ ẹ ṣáà máa fi jẹun kẹ́mi má bọ́ bó ló jẹ́?
Ṣe rí, àgbà kò kan iṣẹ́ tí èèyàn bá ti stand o. Èèyàn bá jẹ́ arúgbó tó bá ti mọṣẹ́ ṣe dáadáa, àwọn èèyàn á sì lò ó. Ẹ ti understand Yorùbá mi? Ṣe rí, lórí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, nǹkan tá a lè pè ní pé ẹlòmíì inú àwọn àgbàlagbà náà kò ṣe dáadáa tó. Àgbàlagbà tó bá ṣe dáadáa, ọmọlẹ́yìn ó, ẹ ti understand, ọmọlẹ́yìn náà máa rántí. But àwọn àgbà tó ṣe dáadáa, wọ́n ń jẹ dáadáa wọn níbikíbi. Kò yé yín nísìn. Ah, gbogbo wa náà la rí wọ́n ní àgbà tó jàjẹ́ ẹ̀wẹ̀yìn yóò rúgbà rẹ̀ dọ́nà oko.
Bẹ́ẹ̀ni, yóò tún rú padà
ká tún fi ṣe, ká fi ṣe dáadáa dáadáa. Bó ṣe wà ní líkì níbẹ̀ ń gbàǹjà, gbogbo wa náà la dàgbà, but tí èèyàn bá ti ṣe dáadáa sílẹ̀ ní jẹ́ ṣe kẹ́. Àwọn àgbà tí ń ṣe dáadáa, wọ́n ń jẹ dáadáa wọn. Ó ti yé nísìn, wọ́n ń jẹ dáadáa wọn.
Ṣé bí èèyàn kan ni mo ní mo kó record fún tí tó nà dànù.
Àgbà kan náà sánú.
Àgbà kan náà sá lóun náà.
Àgbà kí là á pè yàn.
Ẹ̀ so ṣé mọ̀ kásá sí dáadáa torí ẹnìkan, torí ọ̀la.
Ah, Alhaji, ẹ ká wo àwùjọ eré fújì lápapọ̀ àti nílẹ̀ Ògbómọ̀ṣọ́ tí Ọlọ́run pé kí ẹ jẹ́ kẹ́ẹ̀kángun sí. Ṣé ẹ lórogún?
Ah, mi ò lórogún, mi ì lórogún, mi ì ní ẹnìkan tí máa mi ṣorogún, because láti lè bí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi, jẹ́jẹ́ mi mò ń lọ, mo ní focus, mi ò ń wo pé kíní kan kẹ́nìkan kí n mọ jowó ẹnìkankan.
Ṣé àwa ará wọn tí ọ̀lọ́ ń jẹ́jẹ́ tiwọn tí wọ́n ń fínràn?
Wọ́n mọ̀ mọ̀ pé.
Ẹ ṣe mọ̀, èmi ò ń wo bẹ̀ láti ilẹ̀.
Kì í ṣe pé kò sí ẹ̀ wo bẹ̀ ni.
Mi ò wo bẹ̀.
Fìlà mọ́wò bẹ̀ lẹ́gẹ̀ náà.
Kò síbi tí ò sí, but èmi ń wo bẹ̀, màá kàn wo ibi tí mò ń lọ, mo kọjú mọ́, so èmi ò ní dáhùn. So bó ṣe rí nìyẹn.
Alhaji Ramon Akànní, kí ni àfojúsùn yín fún ọjọ́ iwájú? Torí a mọ̀ pé ìgbà ọ̀sán lẹ wà yìí, ẹ̀ tí ì dérọ̀lẹ́, ẹ̀ tí ì dálẹ́. So ìrọ̀lẹ́ àtalẹ́ òun, kí làfojúsùn yín fún un? Ṣé ẹ rò pé tó bá ti yá, àwọn kan ní ó padà máa mú return wá bẹ́ẹ̀ ṣe ń san fáwọn kan ni, àbẹ́ ti ní àwọn àgbékalẹ̀ kọ̀ọ̀kan tí kò fi ní dàbí ẹni pé ayé ò ní rí tàbí gbọ́ yín mọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé oníkálukú náà ló ń plan bó ṣe fẹ́ lo ọjọ́ alẹ́ rẹ̀, kọ́lọ́run jẹ́ ká dàgbà, kọ́lọ́run mọ́ pa á ní rèwerèwe.
Àmín. Àmín.
Àwọn ọ̀nà míì tún wà tá à ń ṣe lẹ́yìn fújì tá a ní tó dẹ̀ jẹ́ bí ọ̀nà. For example nísìnyí, àwọn náà ń ṣe farm, tá à ń ṣe farm lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé àkàn èmi ò ń pariwo síta pé nǹkan báyìí, but à ń ṣe farm lọ́wọ́lọ́wọ́ tó ṣe pé ẹ̀yin náà ẹ máa kódà kò jìnnà sọ́dọ̀ yín bí gan. So tó jẹ́ pé oríṣiríṣi nǹkan kọ̀ọ̀kan ló wà ń bẹ̀.
Onífújì fẹ́ lọ máa ṣàgbẹ̀ báyìí.
Ah, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilé wa. So kò sí nǹkan tí àgbẹ̀ ṣe tó kùtà.
Tó kùtà.
Alhaji Ramoni Akànní ọmọ Lálóńpé, akínpé ẹ kú ohun látẹ̀kan, Ohun Ojú ń Rí podcast tó jẹ́ tiléeṣẹ́ ìkànnì Drive TV ní gbogbo ojú àtẹ ayélujára àti ti kàn síra ẹni. Ẹ subscribe sí Drive TV, ẹ like, ẹ share, kẹ̀dẹ̀ tún comment. Feedback yìí ni ó dàbí ìwúrí fún àwa àti àwọn ikọ̀ tí àjọ ń tukọ̀ ètò yìí. Ní gbólóhùn kan, Alhaji, ohun orin Drive TV, Ohun Ojú ń Rí podcast, ẹ ṣàpọ́nlé wa láàrin ìṣẹ́jú kan.
Ẹ gbé wa lárugẹ.
Ẹ gbé wa lárugẹ.
Bá àti ẹ̀ kówó lọ́wọ́ tá a nà yín.
Ẹ gbé wa lárugẹ.
A lè ṣe transfer torí wa bá wú.
Drive TV, Ohun Ojú ń Rí podcast, yes.
Drive TV ń lọ sókè, kò ní jábọ́.
Àṣẹ o.
Drive TV ń lọ sókè, kò ní wálẹ̀.
Àṣẹ.
Bówọ́lá Ọlọ́run, àṣẹ. Ẹ lọ bá wa subscribe sí Drive TV. Ó lóyin, ó ládùn, ọkùnrin pẹ̀lú obìnrin o, ẹ̀yin tẹ́ wà ní diaspora, Drive TV ni ẹ máa gbọ́ ó, ní kẹ́ máa wo. Ó dùn, ó lárinrin o, ètò gidi ó wà níbẹ̀, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ohun tójú ń rí wà níbẹ̀. Ìwọ tó fẹ́ talẹ̀, tó fẹ́ talé, tó fẹ́ bá wa dòwò pọ̀, ẹ tètè lọ subscribe sí Drive TV. Drive TV ni ẹ máa wò. Drive TV ni ẹ máa wò. Lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé ní lágbà ni, oníṣẹ́ ọwọ́ pẹ̀lú òṣìṣẹ́ ìjọba, Drive TV ni ẹ máa wò. Drive TV ni ẹ máa wò. Àwọn ló lẹ́nu níbẹ̀, àwọn ló lẹ́nu níbẹ̀. Ibẹ̀ ni ẹ ganu sí.
Ibẹ̀ ni ẹ ganu sí.
Níbẹ̀ ni ẹgbẹ́nu sí.
Ah, ibẹ̀ ni ẹ ganu sí. Ẹ̀yin tí ẹ jẹ́ tiwa tí ẹ ń wò wá, ọ̀rọ̀ ní Alhaji Ramoni Akànní ti sọ yìí.
Àwa olólùfẹ́ eré Fuji, àwa tògbómọ̀ṣọ́ connection káàkiri àgbáńlá ayé, Drive TV ló gbé Alhaji Ramoni Àkànní wá. Ẹ subscribe, ẹ comment, ẹ share, ẹ like, ẹ gbé wa lárugẹ. Ọlọ́run ní paná ìfẹ́.
Àmín.
Kò ní pẹ́, kò ní jìnnà tátúmú àlejò pàtàkì wá. Ìwé kan ń bẹ, ọ̀gá tó báyìí, ẹ ṣí ẹ kàkàkà ẹ̀ ní kàtán kọ́bọ̀ ni wọ́n ń tà ní Yorùbá fi pé ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ìyálòde àjáwà, ẹ jẹ́ apalẹ̀ ara mọ́. Bọ́lájí Sànúsí ló kọ́ tèmi.
Ẹ ṣeun ẹ, Alhaji Ramon Akànní.
Ìyálóde mò ń jẹ́ o.
Iléeṣẹ́ Drive TV a ní ká gbé fún yín gẹ́gẹ́ bí àmì ìfẹ́. Kẹ́ má bínú, ohun ojú bà kó mọ̀ bọ́. Ẹ ṣeun, yóò dára fún yín. Gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá látàárọ̀, ẹni tó bá tún wù yín, yálà àgbà òṣèré kan ni, yálà aráàlú kan ni, tẹ́ ẹ fẹ́ gbọ́ nǹkan kan nípa ẹ̀ àtàwọn tẹ́ ẹ fẹ́ mọ̀ nípa rẹ̀, ẹ lọ sí comment section, ẹ kọ síbẹ̀, lágbájá la fẹ́ kẹ́ ẹ tún gbé wá, àwọn ìbéèrè báyìí la fẹ́ kẹ́ ẹ bá wa bí wọ́n. Àwa náà sì mọ̀ pé a ó sa ipá wa láti gbèrú ẹni bẹ́ẹ̀ wá. A sì gbàdúrà pé a ó jọ láṣẹ pẹ́pẹ́pẹ́. Ojú tẹ fi ń wò wá, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ǹkan, kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Orúkọ mi ò yí padà, olóyè àgbà nílé Àjáwà, ìyálóde ọmọ ọba Olúwatósìn Àjàdí lèmi ń jẹ́. A ó tún pàdé láyọ̀. Ire o.
Eré gbàgbà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.